Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀.
Kí ni ṣé ò sí?
Ẹ̀yin náà lẹ ṣe à.
Ẹ ṣé ń gbà máa ṣe à? Ṣé dandan ní kẹ́yìn náà ṣe à ni?
Ẹ ó wá yẹ kémi náà ṣe bẹ́yìn náà ṣe ṣe ni. Kó lè bá rí, kó lè bá rí bá ṣe fẹ́ kó rí.
Ẹ̀yin náà fẹ́ Bí mo ṣe ṣe à.
Ẹ bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin náà fẹ́ ṣe à.
Bẹ́ẹ̀ ni o.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé káàbọ̀ sí ilé agodo QH Radio Studio.
A kí yín o.
A kí gbogbo ẹ̀yin bàbá,
Gbogbo ẹ̀yin bàbá o.
ẹ̀yin màmá, ẹ̀yin àǹtí, bọ̀dá.
Gbogbo ẹ̀yin màmá. Gbogbo ẹ̀yin àǹtí. Gbogbo ẹ̀yin bọ̀dá.
Ṣáwa la kéré jù lágbàáyé ni? Ẹ̀yin rò pé ó lè jáwa la kéré jù o. Kò lè jáwa náà la máa kéré jù.
Àwa Àwa kọ́, àwa náà kò sí bó ṣe lè rí.
Kò sí bó ṣe Burú burú àṣà tiẹ̀ láwọn kan náà lẹ́yìn.
Bẹ́ẹ̀ nẹ.
A kí gbogbo wọn tó bá dàbí pé wọ́n ń wo àwa náà bí àwòkọ́ṣe.
A kí gbogbo wọn pátápátá.
Wọ́n nítorí ara iwájú la fi ń ara iwájú la fi ń ṣe àwòkọ́ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ara iwájú tó bá ń ṣe dáadáa ni o.
Ara iwájú tó máa ń ṣe dáadáa ni.
Béèyàn bá ń ṣe wèrè, wọn ò ní lè fi ṣàwòkọ́ṣe.
Irọ́, wọn lè fi ṣàwòkọ́ṣe.
Ṣùgbọ́n ara iwájú tó bá ń ṣe dáadáa, wọ́n máa ń firú wọn ṣe àwòkọ́ṣe.
Aláàjì.
Àwọn kan náà ó dẹ̀ máa bọ̀ lẹ́yìn tí wọ́n á tún máa wo àwa náà kọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
La fi máa ń ní pé gbogbo wọn tó bá jẹ́ pé ń bọ̀ lẹ́yìn tiwa náà tí wọ́n ń wò wá láwòkọ́ṣe, kí bàbá lókè kó bá wa ṣàánú wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Àmì Ọlọ́run, àmì náà.
Wèrè gan ní mẹ́ńtọ̀. Ẹlòmíì wà jẹ́ pé wèrè ni ìwà, kìí ṣe wèrè títí tí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lú mi, ìyàtọ̀ díẹ̀ díẹ̀ ló wà láàrin àwọn àti wèrè tó wà títì.
Ó máa ní brain touch.
Tẹ́ bá rí ẹlòmíì tó sọ òun gan lè sọ pé wèrè, ẹ wo ru Portable.
Àwèrè olórin.
Portable lòun wèrè olórin, pẹ̀lú bó ṣe pé rẹ̀ wèrè tó.
A ṣe láwọn tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé.
Ìyẹn ò ní kí wọ́n má tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Akíòye làkì ọmọ rere, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí Facebook, ẹ bá bá wa share program yẹn. Ṣe rí ọ̀rọ̀ kan ni a fẹ́ kó clear sí àwọn èèyàn. Normally kò yẹ ká lọ sórí ọ̀rọ̀ yẹn, torí mo rẹ́ni tó sọ fún mi pé à tí ẹ bá lọ suspect yẹn, bígbà tẹ́ fẹ́ máa promote wọn ni. Mo wá ní eléyìí ń sọ̀rọ̀ matter of promotion. Ètò bá ń lọ làwa ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó bá ń lọ òun náà la máa sọ.
Ọ̀rọ̀ tó ń lọ.
A kí àwọn Joken platform, wọ́n gbà mí lálejò lánàá. Èmi kàn tiẹ̀ ń.
Ẹ̀rìn kiri, ẹ jẹ́ ká sọ bó ṣe yẹ ká sọ, ẹ̀rìn kiri.
So mo ti da lánàá, Mo ti dórí àrùn.
Ó da. Ó da ẹ̀ ń stroke kiri.
DJ ẹ pé èèbù máa pọ́nlé.
Epo èwo ni òun mo ṣe ní ẹjẹ́ sọ bó ṣe yẹ ká sọ.
Àríkàjárìkà.
Àríkàjárìkà. Èwo ni mò ń stroke, mò ń rìn kiri, jẹ́ mò ń rìn kiri.
Ṣùgbọ́n téèyàn bá ti ní mo ẹ kò ní jọ pé èèyàn rìn ní àríkà.
Bẹ́ẹ̀ni, ó dà, kílẹ̀ kí ni nǹkan tẹ̀yìn Aláàjì, kílẹ̀ ń ṣe?
Yóò mọ̀ dáa fún yín o. Èmi kàn tiẹ̀ ń fọwọ́ tọ́ fóònù sókè báyìí ni.
Ẹ̀ ń rìn kiri lórí social media.
Mo kàn ń mo ṣá wá débẹ̀, ọwọ́ mi bá lọ kílíkì kinní kan, èmi tó ní mi ò mọ̀wọ́ àwọn kinní tá à ń sọ yìí. Mo kàn gbọ́ tán ní à wọ́n ti wọlé, wọ́n tó ti sá jáde o.
Aláàjì tí wọlé, wọ́n sáré bóyá ẹ̀ ń sá fún ẹnìkankan.
Fún yín.
Bí mo ṣe wá kúkú tẹ̀ padà, bí mo ṣe tẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n tẹ̀ jáde, mo tún wá tẹ̀ wọlé padà, máa fi kí gbogbo wọn. So a kí àwọn Jokem platform.
A kí wọn o.
Èmi ò mọ̀ pé platform gidi ni platform wọn. Ṣé ẹ rí gbogbo ẹ tó wà lórí TikTok, èmi máa ń rò pé wéèrè ni gbogbo wọn ni, torí ẹranko ló pọ̀ ní TikTok yẹn, especially. Ẹlòmíì gan mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, á dẹ̀ mọ̀ọ́mọ̀ á máa ṣe torí ó fẹ́ máa da àárín àwọn èèyàn rú ni.
Ẹ Alhaji. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ jẹ́ ká là dáadáa. Ó ní reason tí mo fi ní ká là. Torí mo rí comment ẹ ti ní ká yé máa sọ, but àlàyé Ẹnu mú bọ ọmọ mi máa ń sọ fún yín pé ẹlòmíì nídìí àlàyé, torí ẹlòmíì wo sùsù, ó ní ẹ̀ ń pe àwọn listeners yín lẹ́ranko.
ọ̀ ẹ ti ní kò lè ṣe ẹni kò lè ṣe kankan fún ẹ̀yin. Rárá.
Rárá o, kì í ṣe bẹ́ẹ̀ o.
Láyé.
A pe àwọn listeners wa, a pe àwọn olólùfẹ́ wa, a pe àwọn tó wà lórí TikTok, a ní àwọn kan.
Ẹranko Ẹ wo, kódà kéèyàn má jẹ́ listener tiwa, kó tún jẹ́ listener tẹlòmíì, Tó bá ti jẹ́ pé normal listener ni, àwọn yẹn èèyàn dáadáa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Tẹlòmíì. Bẹ́ẹ̀ ni.
Ìta ń sọ ni pé àwọn ẹranko ló pọ̀ jù. Ah, ebùn làwọn náà ń fojú rí bó ṣe ń lọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ní nǹkan tó máa ṣẹlẹ̀.
Ọ̀tọ̀ ní nǹkan tó máa
Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ. Ẹlòmíì àríkọ́ yẹn ń ṣe dáadáa báyìí, wọ́n á dẹ̀ turn it upside down.
Upside down.
Wọ́n á dẹ̀ máa sọ nǹkan mi. Ìta ń sọ ni pé ní TikTok, Ọlọ́run kó àwọn èèyàn kan síbẹ̀ tó jẹ́ pé díẹ̀ náà fi yàtọ̀ sí àsìtánì, torí àwọn náà mọ̀ pé nǹkan táwọn ń ṣe yẹn kò dáa.
Kò dá wọn mọ̀.
Wọ́n dẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa, wọ́n dẹ̀ tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe gbogbo èyí. A máa ń sọ pé àwọn tó ń hùwà ẹranko ló pọ̀ jù. Ẹ wọjọ́ tá a sọ̀rọ̀ pé ẹ ń bá mu ọmú màálù, ìwà ẹranko ni yóò máa wù.
Bẹ́ẹ̀ ni. Ni ó mọ̀ wù.
Ìbéèrè ni pé ṣé gbogbo yẹn ló mọ ọmú màálù?
Lára.
Ẹlòmíín bẹ́ẹ̀ tẹ́ pé àmàlà àti ewédú ni wọ́n fi ń tọ́ lẹ́nu wò.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíín sì wà tẹ́ pé ògì ni wọ́n fún.
Bẹ́ẹ̀ ni.
Àwọn custard gan ò tí ì dé ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ńgbà ó ti di pé ká máa fún ọmú màálù sínú agolo, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pọ́nmú màálù ni wọ́n mú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mi ní parọ́ fún yín.
Wọ́n ń wùwà ẹran.
Ìwà ẹranko ló pọ̀ jù tán wù. Because lórí TikTok, ah, ẹ wo orí YouTube, èèyàn burúkú pọ̀ lórí YouTube yẹn.
Ah, bẹ́ẹ̀ ni.
DJ Babs.
Bẹ́ẹ̀ ni.
Lórí YouTube yẹn, àwọn èèyàn burúkú pọ̀, wọn pọ̀ púpọ̀ níbẹ̀ yẹn.
Ọ̀pọ̀ púpọ̀ o.
Lẹ́yìn TikTok, oníká tó mú Facebook. Ẹ ti get?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lórí YouTube, ẹ mọ̀ àwọn tí Àwọn pọ̀ bẹ́ẹ̀.
Intelligence wọn.
Ṣùgbọ́n tá à ń sọ ní ok, ọ̀rọ̀ là ń sọ lọ́wọ́ sí. Ọ̀rọ̀ là ń sọ, wọ́n ń gbọ́ tá à ń sọ báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá fẹ́ sọ tiwọn, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa sọ pa wa.
Ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ.
Irú àwọn yẹn là ń pè ní kàràǹbà ní èèyàn tó wà lórí TikTok.
Àwọn ni Àwọn ni wọ́n ń pè ní kàńdá.
Wọ́n kàn dánú rẹ̀ sí TikTok. Ah,
Òun lolóyìnbó tó fi bèrè pé who can that be? Ta ni kàńdánù rẹ̀ sí?
Ọ̀dọ̀ ìbò lẹ ti gbọ́.
Ọ̀rọ̀ òyìnbó ló sọ, ó ní who can that be?
Kàńdá.
Ẹ bá ń tún Yorùbá.
Náà ni.
Ta ni kàńdánù rẹ̀ sí?
Bí tó bí inú ta ni kàńdá bí? Ẹn tó bí. Kàńdá ọmọ bí kàńdá náà ni.
Ẹ bá kàńdá ọmọ àbí kàńdá.
Ẹ wo, tó bá sọ pé àwọn èèyàn burúkú ló pọ̀ lórí TikTok, especially nínú àwọn tó ń sọ̀rọ̀, torí listener ò kì í sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹgbẹ́ tó bá wà TikTok tó ń gbọ́yàn, àwọn yẹn ò kì í sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹn tó ń gbọ́ tí ò sọ̀rọ̀ kọ́ là ń sọ. But ẹn tó ń comment nǹkan burúkú lórí nǹkan tí yóò mọ̀,
Bẹ́ẹ̀ni. Tí nǹkan ò yé.
Kò tí ẹ̀ mọ̀ nǹkan kan pa ẹ̀, tàbẹ́ ẹn tó ń sọ nǹkan burúkú lórí nǹkan tí kò mọ̀. Ẹ jọ, tó bá sọ pé àwọn èèyàn burúkú pọ̀ lórí TikTok, ẹni ẹgbẹ́ máa ti kára ẹ̀kọ́ pé òun náà dẹ̀ jẹ́ kan bẹ̀rù. Even ó lè má lè sọ fún yàn. Ṣùgbọ́n tó bá rí pé èèyàn burúkú pọ̀ lórí TikTok, ẹni tí ò bá kí ń ṣe nǹkan tí ò dáa, ọkàn rẹ̀ á balẹ̀ wípé òun ò sí nínú wọn.
Òun ò sí nínú wọn.
Nítorí náà, DJ Babjé.
Orin bàbá yìí máa ó wá sí mi lọ́kọ̀ bẹ́ẹ̀ ṣe sọ. Àwọn èèyàn lásán máa ti dèèyàn rere jẹ́.
Orin ta ni?
Orin yẹn ló wá sí mi lọ́kàn ni.
Orin la ó yẹ kí àwọn ará ilé ká bọ́ sínú agbami ètò, torí ibi tá a máa yà lé ní, ibi a fẹ́ yà lé ní, ọ̀pọ̀ gan-an.
Alhaji Alhaji. Alhaji.
Ọkùnrin lè gèsè.
Ká tó yà, ká tó bẹ̀rẹ̀ sí ní kí àwọn èèyàn.
Ẹ̀mí tí mo mì pé kẹ́ kí àwọn ará ilé.
Ẹ mo máa kí wọn. Ẹ jọ, mo fẹ́ béèrè.
Ọ̀ya.
Ṣé ẹ ládùúrà tẹ fẹ́ ṣe lénìí?
Ṣé pé sí láwọn tí mo fẹ́ kí?
Ẹ láwọn tẹ fẹ́ ká ṣàdúrà fún.
Tẹ bá mi ṣàdúrà fún.
Torí bí ìtànà Àwọn tá a ṣàdúà fún.
Ẹ wò mí, gbogbo ohun tí máa fẹ́ ṣàdúrà fún, máa ṣe fúnra mi.
Kí ló dé, Aláàjì?
Kò sí nǹkan kan. Kí ló dé sẹ́? Kò sí nǹkan kan. Ẹ wà níjọ bú mọ̀, mo bú mọ̀. Kí ni jẹ́ mọ̀ládé?
Aláàjì.
Ọkùnrin kì í sí.
Aláàjì.
Ọkùnrin kì í sì
Torí mi fẹ́ kí n kí ẹnu bọ̀ ọ̀rọ̀ tán.
Ẹ wò mí, kódà
kẹ wá sọ wípé kẹ wá ní ẹtún láwọn àdúrà kan tẹ́ ẹ fẹ́ ṣe.
Kódà kẹ́ ẹ tẹnubọnú agolo. Gbogbo ẹ tí n bá fẹ́ kí tàná ti kọ́ mi lọ́gbọ́n. Gbogbo èèyàn tí n bá fẹ́ kí, máa kí wọn fúnra ra mi.
Àdúrà ni sẹ́mu, àdúrà ni.
Ẹ má wọrí, máa ṣe fúnra mi.
Àdúrà ni ọ̀pá múmi-ní.
Máa ṣe fúnra mi, ẹ má wọrí.
Àwa tá a dẹ̀ já fa báyìí.
Ẹ má wọrí, àwa náà ti fa lẹ́nu àná yẹn, mo ti dà fa.
Ẹ ti àdàfà.
Kíá mọ́jú.
Aláàjì, mo mọ̀ yín sí.
Ah, ẹ náà abálájì náà ní sáfà.
Irọ́.
Aláàjì náà ní sáfà.
Aláàjì ti yín. Ẹ tí ẹ fẹ́ lọ sí láìní àfà.
Mo ti wá lọ.
Ẹ ti wá fẹ́ ṣiṣẹ́ oníṣẹ́.
Mo ti lọ.
Ẹ fẹ́ fi iṣẹ́ aláàjì lẹ̀, tẹ́ fẹ́ lọ máa ṣiṣẹ́ àfà báyìí.
Ẹ jẹ́ ṣe díẹ̀ nígbà díẹ̀.
Àwa gbé láwà ní sórí o.
Ẹ mo rí pé náà lè rí.
Àmì òróró ó dẹ̀ tún wà lórí wa tó ń kán tó tó yìí.
Tó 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 tún kán sí yín lẹ́nu. Ẹ kí àwọn ará ilé kan
A kí gbogbo àwọn ènìyàn wa, kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé nǹkan burúkú ò sí lọ́kàn wọn, nǹkan burúkú ò dẹ̀ lè sí lọ́kàn wọn.
Bẹ́ẹ̀ni.
Wọn ò dẹ̀ lè hùwà burúkú. A tún wá kí àwọn tó jẹ́ wípé nǹkan burúkú wà lọ́kàn wọn.
Tọ́dẹ̀ ń hùwà burúkú.
Tọ́dẹ̀ ń hùwà burúkú.
Àmọ́ àwọn nu Ọlọ́nu.
Ọlọ́run nu. Ọba olùfinimọ̀nà á fi wọ́n mọ̀nà. A wá kí gbogbo àwọn tó wà lórí TikTok, gbogbo àwọn èèyàn lálùbáríkà, gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé ọpọlọ tiwọn kọ́ máa fi ṣe tó dáa, kọ́ máa fi dá sétò lọ́nà tó tọ́ àti tó yẹ ni. A tún kí àwọn tó jẹ́ wípé tiwọn ò ju wípé kọ́ máa da igi wọ́rọ́kọ́ tiwọn kó máa dáná rú. A kí àwọn náà wípé àwọn nu Ọlọ́run nu. A wá kí àwọn tó rí Facebook náà wípé ẹ kú ìjókòó, lágbára Elédùmarè, owó tẹ́ fi ra data, Ọlọ́run á máa bùkún fún yín ni o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok náà, Ọlọ́run á máa bùkún fún yín. A kí gbogbo àwọn tó yẹ pé wọ́n tún wá ń gbọ́ wa lórí rédíò wa. A kí gbogbo yín wípé ẹ kú lé o. Ǹjẹ́ àárọ̀ ni ẹ máa káàárọ̀ o, ọ̀sán ni ẹ káàsán, ǹjẹ́ àṣálẹ́ lẹ́ ń wò ẹ máa káalẹ́ o. Sọ́dẹ̀ òdùn bí?
Ó dùn.
Báwo lójú ọjọ́ ṣe rí lọ́jọ́ tiyín? Torí ní bíbáyìí áńgẹ́lì yẹn wò wá ṣe láàánú látàná.
Bẹ́ẹ̀ni.
Ó dálẹ̀, ó dálẹ̀.
Ó dà tọwọ́ ẹ̀ lẹ̀.
Ó dà tọwọ́ ẹ̀ lẹ̀. Nítorí ẹ̀ dálẹ̀ yẹn, a ṣe rí ràbàràbẹ̀ báyìí. A máa dúpẹ́, ara tu lé, ara tu gbogbo wa.
A dúpẹ́ lọ́wọ́
Lágbára Ọlọ́run, ara máa tu gbogbo wa ní ara òní ni wá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé o. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, àní kólókó má roko, àní kólódò má rodò, àní kí ẹni tó ń ṣiṣẹ́ kó má ṣiṣẹ́. Àwa dé láti wá múṣẹ́ tiwa yá.
Àwa dé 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 dé.
Ẹ wá wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan.
àwa dé. Ìyẹn ni pé ìsídà kan fìdílé nǹkan tàbí kan wá nǹkan fìdílé.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ wá nǹkan tútù.
Ah, òtútù mú o.
Ẹ bóyá kó gbé nǹkan tó gbóná.
Tó gbóná díẹ̀.
Bóyá kí
Advice yẹn ni kẹ́.
Bóyá kókó àtọ̀lẹ̀, bóyá kókó àtọ̀lẹ̀ kẹwàá sẹ́gbẹ̀ẹ́ tó gbóná tó ń yeruku.
Mo ti gbọ́ kí rà èmi ọ̀rẹ́ rẹ̀ kí mo fẹ́ bẹ̀rẹ̀ sí.
Torí Torí kókó àtọ̀lẹ̀ yẹn.
Èmi ọ̀rẹ́ rẹ̀. Àgbọ̀ bí ọ̀rẹ́ rẹ̀ kò sí wàhálà.
Àbí kẹwàá tíì.
Ẹnìkan ti rán mi sí.
Àti bread.
Àti Àti kí tó ni.
Àti bread. Tíì tó gbóná àti bread.
Àti kí tó ni.
Ẹni tí ó bá wá rí tíì àti bread, bóyá kó wá ráìsì tó gbóná.
Àti kí tó ni.
Tó tún wá lẹ́yìn lórí.
Ṣé ẹ̀yin náà sọ wọ́n báyìí?
Ẹyin.
Ẹ̀yin máa sọ wọ́n báyìí.
Ẹ irọ́, ẹyin yẹn mo ṣáìsì ẹ, mo wọ́n ṣáìsì ẹ.
Ó ti yé mi.
Kó wá ráìsì tó gbóná àtẹ̀yìn, tẹ bá rí tọ́kí náà, ẹ lè mánéèjì ẹ kẹfì lẹ́ẹ̀bẹ̀.
Káfíńra mẹ̀lẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, káwájọ gbádùn ètò.
Tó.
Tí àsìkò bá tó láti dá sétò, ẹ pè kẹ́ dá sétò. Balógun Babájídé lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí, ẹ kú lé o gbogbo ara lé.
Tó, ẹ̀yin ará lé, bí ó ṣe jẹ́ òun náà ní DJ Babs J ti sọ fún yín yẹn. Ìta máa kọ́kọ́ ṣe ni pé èmi náà kí yín pé káàbọ̀ lọ́tún, mo kí yín pé káàbọ̀ lọ́sì. Ṣe rí nǹkan tí a fẹ́ sọ, àtàwọn tó jẹ́ pé etí kan náà fi máa ń gbọ́, a kí wọn pé wọ́n káàbọ̀, àtàwọn tó jẹ́ pé ẹ wo àwọn ọ̀jọ̀gbọ́n míì wà tó jẹ́ pé wọn kì í pè, Wọn kì í comment, ṣùgbọ́n wọ́n á farabalẹ̀ máa gbọ́ ọ̀rọ̀.
Wọ́n á farabalẹ̀ máa gbọ́.
Wọ́n dẹ̀ ń wo ibi tí ọ̀rọ̀ fẹ́ wó sí, àti pé bí ọ̀rọ̀ ṣe ń lọ ni wọ́n ń fojú tẹ̀lé. Irú wọn náà ń pè ní àgbàlagbà tí ò kì í wà lọ́jà Kórí ọmọ tuntun, wọ́n á ti wò ó, wọ́n á wò ó, wọ́n á wò ó.
kórí ọmọ tuntun. Àmọ́ kọ́dìrì orí kìíní ó ti ṣe ń jẹ o. Wọ́n ní àgbà kì í wà lọ́jà, ó ní kọ́ra ẹ, àgbà ò ní wà lọ́jà kó rẹran kẹran wálé.
Kọ́mọ̀ rẹ̀ kẹrin tó ẹja sáré kí gbogbo àwọn tó ti wọlé sí orí Ẹ má gbàgbé pé àwọn tá à ń kí kò ń ṣe orí comment láti ń kí wọn o.
Ẹ jẹ́ kí gbogbo wọn o. Irọ́ o.
Àwọn tó jẹ́ pé tá a bá ti wọlé sórí ètò,
Wọ́n ń jẹ́ ká mọ̀ páwọn náà ti wọlé.
Ẹ wo studio line lélẹ́yìí, tán bá ti ń gbọ́ wa lọ́wọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa kí wa káàbọ̀. Ẹ dẹ̀ ń pẹ́ tó bá ti kíyàn káàbọ̀, dandan ni ká kí òun náà káàbọ̀.
dandan ni ká
Lọ́ fi mọ́ ní àlejò tí ò bá ti kí ni kúlé, òun náà pàdánù ẹ̀ káàbọ̀.
Káàbọ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìdí tá a fi kí pẹ́ kúlé nìyẹn. Á dẹ̀ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà. Tẹ́yìn náà bá ń gbọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n tó jẹ́ pé àmọ́ ibi tẹ́ ẹ wà, ẹ̀yin lẹ̀ ń wò wá, àwa ò wò yín.
Àwọn ò wò yín.
Àwọn kan ń wò wá lórí Facebook, àwọn kan ń wò wá lórí TikTok, àwọn kan sì máa padà wò wá lórí YouTube, àwọn kan ń gbọ́ wá lọ́wọ́ lórí rédíò at the same time náà.
TikTok. Lórí YouTube.
So àwa kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé tí wọ́n dẹ̀ ń gbọ́ wá lọ́wọ́. Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́, Wọ́n ti wọlé sórí ètò.
Màmá, akínyìn o.
Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbolé, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bàbá. Ọ̀túnba Gbogbolé o. Ẹ káàbọ̀.
Mr Rafiu Ismaila láti China, a kí wọn káàbọ̀.
Bàbá. Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California.
Àkí gbogbo yín o.
Mr Rafiu Ismaila láti China, ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Yétúndé láti Badagry, a kí yín pé káàbọ̀.
Àkí wọn o.
Great grandma wa láti United Kingdom.
Hey, Láti UK, màmá, akínyìn o.
Great grandma, ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ yín juwọ́ o.
Mọ̀mọ́ yányán.
Mọ̀mọ́ yányán.
Ẹ káàbọ̀, yèyé QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Yányán one. Akínyìn o.
Àwa kí ayé kò tọ́ kí wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ayé kò tọ́.
Lẹ́yìn ìgbà yẹn, kí a lọ kí Mrs Oni láti Èkìtì.
Orúkọ yẹn tuntun létí.
Ó ti wà mẹ́.
Ó wà mẹ́.
Ẹ wà mẹ́ tẹ́lẹ̀. Mrs Oni láti Èkìtì.
Láti Èkìtì.
Adẹ̀kíjagun, ìyẹn Mr Seun.
Mr Seun Agége lọ̀gá wà.
Agége lọ̀gá wà. Lẹ́yìn ìgbà náà, a kí ẹkú ètò sà. Àwọn òkọrúkọ sí ẹkú ètò sà nìkan náà kọ.
Àìkú ètò sá.
Ẹ a kí ẹkú ètò sà, orúkọ ò sí ibi tí wọ́n yẹn. A kí Dickiness Fọlákẹ́ láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí màmá. Ẹ káàbọ̀ mà.
Evangelist Stephen láti United Kingdom.
Ẹ̀bá.
Adẹ̀kí Engineer Kúnlé Ibrahim láti United Kingdom bákan náà.
Ibrahim. Akínyìn o.
Bákan náà la kí Mrs Margaret Agboola, Grandma wa dáadáa láti UK.
Agboola. Láti UK.
Mrs Margaret Agboola náà ti wọlé sórí ètò bá a ṣe sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ o.
Akí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Adẹ̀kí Mrs Lawal láti Chicago.
Láti Chicago.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy rọ àkọ́.
Bàbá àdínní kan nìyẹn. Àwọn kọ́. Ah.
Alhaji Tajudeen. Alhaji Tajudeen làwọn náà. Alhaji Tajudeen Adio.
Adio.
Ok.
Mo sábà kó ní nǹkan kan lẹ́yìn. Ah, tó bá rí bá ti gbá Tajudeen yẹn, mo ti
Tèmi làdí o múrí bá ẹnu kí ọ̀rọ̀ Alhaji Tatata ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok, Tajudeen làwọn méjèèjì, but Tajudeen Adio làwọn bàbá àdínní láti Amẹ́ríkà, but Alhaji Tajudeen eléyìí, Verona làwọn wà.
Verona nílùú Italo.
ní orílẹ̀-èdè Italy. Ní gbogbo time tẹ́ fi ń talẹ̀ òfò jákujàku tẹ́ mọ́ ń tà yẹn, ti fi ẹ ti fi bẹ̀ náà parọ́ rí.
Mo tiẹ̀ ta débẹ̀ náà. Mo ta débẹ̀.
Ẹ ti fi bẹ̀ parọ́ rí.
Sẹ́mọ̀ àsìkò òjò láwa ìyá àfẹ́ talẹ̀.
Ó ti yé mi.
Àfẹ́ talẹ̀ olómi, àfẹ́ kásìkò ọ̀gbẹlẹ̀ o.
Ó ti yé mi.
Àsìkò ẹ̀rùn.
Akí Grandma Busari, Amẹ́ríkà làwọn náà wà.
Ẹ káàbọ̀, màmá.
Alhaji Animashaun, akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Àwọn ìyá nù.
Adẹ̀ kí Mrs Monique
Akí pẹ̀lú.
Mrs Monique
Akí pẹ̀lú, akíyín mọ̀mọ́.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Ẹ lẹ́yìn ìgbà yẹn, kí a kí Mrs Taiwo.
Ikú jẹ́yọ̀.
Mrs Taiwo Ikújẹyọ.
Ẹ káàbọ̀, màmá.
Àti Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH láti Republic of Ireland.
Ìyálọ́jà QH Radio ní Ireland, bẹ́ẹ̀ ni o.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí màmá wa tó jẹ́ pé ojoojúmọ́ la máa kí wọn, bó tiẹ̀ jẹ́ pé bóyá wọ́n rin ìrìn àjò láti ẹjọ́ yìí, ṣùgbọ́n a lè ṣe ká má kí wọn. Ìyẹn ni Ambassador Mọ́jì
Ó bàjẹ́ agbọ́rọ̀dùn.
Grandma wa láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà ni màmá wa.
A kí wọn pa àti kí wọn, kí wọn, kí wọn, kí wọn, kí wọn, kí wọn.
Akínyìn o.
Gbogbo ìgbà la máa ń kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akínyìn kíyìn gan. Ẹ káàbọ̀, màmá.
A kí Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
No, ẹ pè sí yẹn máa gùn díẹ̀.
Ìyá àwọn boys.
Ó tó, ó tó, ó tó, ó ti tó.
Ntóntó náà ntóntó.
Ntótó náà ntótó.
Ẹni bọ̀.
Ah, mo ṣe pọ̀.
Ṣé lóòótọ́?
Mo ṣe pọ̀.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni o, mo ṣe pọ̀.
Ó ti yé mi. Ẹ wá já padà sọ́dọ̀ Lọ́lí Mama. Ìgbà mo bẹ̀rẹ̀, mo wo orí ètò, mo rí pé Lọ́lí Mama ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But lára àwọn pọ́lísì Lọ́lí Mama, ìkànnú ẹ̀ ni mo tẹ̀lé lé nìyẹn.
Ẹ mọ̀ pé kùkùté làwọn.
Lọ́lí Mama ti di kùkùté lọ́dọ̀ yín.
Ẹ wọ́n ti kò sí bọ́mọdé ṣe lè Kò sí bọ́mọdé ṣe lè jí wò kó dé.
Ṣé ẹ kúrú ni? Òwe lẹ́pà.
Owó mo pa.
Anytime téèyàn bá dóko.
Ẹ ẹ wà ní sẹ́ mo sọ̀yàrí adi kùkùté.
Ìbá ní mi rò pé Lọ́lí Mama kúrú o. Ṣé wàá kúrú nú ayé ni? Ìbá ní wọn àmọ́ kúrú. Akí Lọ́lí Mama káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ màmá.
Akíyà ẹgbẹ́ QH radio.
Radio,
Ẹ̀rí Alhaji Tajudeen Adio ẹ̀ náà ti wọlé. Ẹ̀yin náà try tẹ ẹ rántí pé Tajudeen lọ méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi kan bẹ, èmi ẹ̀ pè Tajudeen ni o.
Kí wàá lè máa
Tájù tó àjọ máa ń ta táyà ni.
Ẹ mọ̀ pé ẹ ń láti
Ṣé ẹ ta ìdérí ọtí rí? Táwọn fi play ball.
Alájì.
Ìdérí ọtí 11 ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ìdérí gúdà lèmi máa ń lò.
Ẹ èmi máa ń lo Guinness.
Ìdérí ọtí gúdà.
Àmọ́ jẹ ìyá o, mo irọ́ ò dáa.
Lóòótọ́.
Wọ́n á ní lọ fa bọ́, máa kó abọ́ lẹ̀, máa lọ máa ta.
Ẹ lọ mọ tàdérí ọtí.
Yéé.
Ẹ wò kan.
Gbogbo bọ́tìnì aṣọ.
Ṣé ẹ pé kí ni késẹ́ẹ̀tì?
Ah, ẹ la máa lò.
Òun la Òun ni bọ́ọ̀lù.
Ee, gbogbo Àyìnlá, gbogbo Barrister lé ayọ̀, gbogbo késẹ́ẹ̀tì.
Tó ṣá àti kí Lọ́lí Màmá, àti kí ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ ni o.
Àti kí matron.
Ẹ ó ní èèyàn kan tí mo fẹ́ kí ẹ má bínú, ẹ má bínú. Ẹ wọ́n wà lórí TikTok báyìí torí Bẹ́ẹ̀ ni, ó nídìí, ó nídìí.
TikTok ní ẹ wà.
Ẹni yẹn, ẹ̀gbọ́n mi ni wọ́n. Ẹ̀gbọ́n mi ni wọ́n. Awo ayébọ̀bọ̀ dẹ̀ ni. Àwọn ni wọ́n ń pè ní DJ Akuo nígbà tó wà ní Ghana ń bí.
Ṣé Yorùbá ni wọ́n?
Àjọ wa, ah, Yorùbá jọ.
DJ Akọ̀ọ́.
DJ Akuo ń tọkọ sórí TikTok.
Ṣé ọmọ ọmọ akọ̀ọ́ tí wọ́n ní?
Ẹyin tó ṣẹlẹ̀ ni pé ẹyin tó ṣẹlẹ̀, ẹyin tó forúkọ yẹn gangan.
DJ Akọ̀ọ́.
Wọ́n ń ṣe DJ, sound engineer ni wọ́n.
Ẹni wọ́n ní bọ̀.
Àmọ́ ọjọ́ tó lọ, wọ́n ti yó kẹ́rì, wọ́n máa ń play orin, àwọn èèyàn ń jó. Àmọ́ ọjọ́ tọ́jọ́ tó máa tẹ́ǹdì ẹ̀ náà sẹ́wọ̀n pé iṣẹ́ tí ò bá ṣiṣẹ́ èèyàn gbà mí Tó bá bọ́ síyàn lọ́wọ́ ńgbà mí, èèyàn máa rò pé èèyàn ti mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni mo rí. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọjọ́ tí wọ́n máa tẹ́ǹdì ẹ̀ náà, wọ́n láwọn gba ìwọ̀sí kì í ṣe kékeré. Àtìgbà yẹn lọ́sí máa ń pè wọ́n DJ Akuo. Mo kí ẹ̀gbọ́n Táyọ̀ nílùú London. Wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, wọ́n dẹ̀ ń wò wá lórí Facebook, lórí TikTok báyìí.
Akínyẹ̀pẹ̀, káàbọ̀ sórí ètò.
Wọ́n káàbọ̀ sórí ètò, bàbá.
Àwa akímọ̀rẹ́ ní àjànsòrò yé Ìyé Èkìtì náà wọlé.
Ee, Èkìtì. Mi ìfẹ́ wàhálà lánàá, wọn lánàá wọn fún allegation, wọn náà ká wọn. Wọn ní àṣàdúrà fáwọn. Ẹ wọ̀n wọ́n ìgbà tẹ́ náà ń dárúkọ ẹ ti adẹ̀ ti sọ kó tó ní pé a ní gbogbo yọkọ la máa dárúkọ.
Ẹ mọ̀, mo sọ bẹ̀rẹ̀. Mo kí Yé Èkìtì fún tànà, mo tún kí wọn fún tìjẹta, mo kí Yé Èkìtì àsìkò tá àti èkì ẹnì kankan wọn.
Àsìkò tá àti ẹ̀ tí wọ́n lè ṣe program rárá, àtúntì kí wọ́n lẹ̀ àti kí wọ́n in arrears.
Ṣé ẹ rí gbogbo àwọn kíkí tí Yé Èkìtì ọmọ lò láti sìn fọ́dún kan?
Àti kí wọ́n lẹ̀.
Akí Yé Èkìtì, akí Yé Èkìtì, akí Yé Èkìtì, akí Yé Èkìtì.
Máa kí Yékìtì tí máa fi lọ sùn nínú wa.
Mọ̀mọ́ Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Alájì kìíní ẹ̀kújọ́ mẹ́ta ẹ kiri káàbọ̀. Àárí yín ni orúkọ ní òsì ń bẹ́ẹ̀. Mọ̀mọ́ ètò làákí àwọn káàbọ̀, orúkọ gángan lẹ̀ fi sí i tó dá problem sílẹ̀. Ẹ kìmí kí mo ṣe fún ẹ kí mi káàbọ̀, orúkọ ní problem. Alájì ẹ̀kú ètò ni mo rí ni orúkọ yín ni òsì ń bẹ́ẹ̀, má bínú. Mo kí gbogbo ilé òta líle girama Ọlánìyàn.
Mágàmọ́ lánìyàn.
Àwọn fọkọsí tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo báwọn yẹn bá ṣe ń wọlé. Ṣé bá ti kí, ok, Mrs Adébùkọ́lá.
Bẹ́ẹ̀ni, a máa kí wọn.
Ah. Ṣé kò ṣe Mrs Adébùkọ́lá láti Canada? Mi rò pé Canada ni o.
Ẹ wò dáadáa.
Mrs Adébùkọ́lá.
Ẹ wò dáadáa.
Amẹ́ríkà àbí Canada?
Ẹ wò dáadáa.
Anyway, akí Mrs Adébùkọ́lá káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Mrs Adébùkọ́lá, ẹni ẹ mú wọn forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun la fi Mrs Adébùkọ́lá láti Canada. Àwọn ni yéyéyé, ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú, mo rí bẹ́ẹ̀, Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Tó ẹ já bẹ̀rẹ̀ ètò. Ẹ mọ ọmọkùnrin tó ń pè ní "I'm disturbing TikTok" àbí nǹkan tí wọ́n ló kú yẹn.
Ẹ disturbing. Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ la fẹ́ lọ pẹ̀lú bàbá Mohbad. Wọ́n tiẹ̀ tún wá ní pé lẹ́yìn ìgbà yẹn, wọ́n làǹtí kan náà tún wà, wọ́n làǹtí kan náà wà pé TikTok làwọn náà wà, wọ́n làǹtí yẹn náà tún kú láfítà tí Disturbing yẹn. Kókó tá a kọ́ fẹ́ sọ ni pé àwọn méjèèjì, àdúrà ló tọ́ sí wọn pé k'Ọlọ́run bá wa foríjì wọn. But ibi tá a fẹ́ lọ gangan, orí ọ̀rọ̀ ti bàbá Mohbad àti disturbing TikTok àbí nǹkan yẹn. Ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé tí a bá ń fi ẹnu sọ̀rọ̀, wọ́n lẹ́ni tó bá fẹ́ kú, ó máa ń pòwe ńgbà míì.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tó súnmọ́ wọn ní mọ̀ pé ó ń dọ́gbọ́n dágbére.
Wọn ò ní mọ̀.
Disturbing yẹn, ó ti mo rí voice ẹ̀kan tí wọ́n send, bóyá ó ń ṣe freestyle ní studio, ó wá ń ṣàlàyé pé tí ẹ̀yin tẹ̀ wá TikTok mọ̀ pé ẹ̀yin tó bá rántí, wọ́n máa rán mi létí ọ̀rọ̀ yẹn. Ó wá ń sọ pé tẹ bá gbọ́ pé òun kú, kẹyà máa rẹ́rìn. Ó lẹ́nikẹ́ni tó bá sunkún, ó máa kú tẹ̀ lóhùn ni. Mo rò pé àwọn tó wà TikTok máa ti gbọ́ kinní yẹn. Ó sọ sínú ọ̀rọ̀ yẹn pé tẹ bá gbọ́ pé òun kú, ó ní kẹ́ ẹ ṣáà máa rẹ́rìn. Ẹnikẹ́ni tó bá àwọn kan ti ń testify sí i pé ó ní torí ẹni tó bá sunkún àbí nǹkan, ó máa kú tẹ̀ lóhùn. Tẹ bá gbọ́ pé òun kú, ẹ ṣáà máa rẹ́rìn. Ẹ ti get?
Bẹ́ẹ̀ni.
Kí ni a fẹ́ try láti sọ mbẹ̀ yẹn ni pé Ọlọ́run máa ti fi ara hàn ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lẹ́ni tó máa kú ti máa ń mọ̀ pé òun máa kú, sódà tó nítàn bá wá kú tán, ẹ wà á rántí nǹkan kan tó ti sọ tó jẹ mọ́ àwọn ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ ìdágbére. Now, ẹ máa wá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn pé ká má drag ìyá tó bí bọ̀bọ̀ tá à ń sọ yìí tàbí ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ kan bẹ tí wọ́n ní ìyàwó ẹ̀ sọ tí ó ń dá controversy sílẹ̀, tó fi yàtọ̀ díẹ̀ sí tí ìyá ń sọ. Wọ́n ní ìyàwó sọ pé sísọ àbí ṣé sísọ àbí kí ló ń pè é?
Yeah, scissor. Scissor.
Wọ́n ní ìyàwó sọ pé sísọ ní nǹkan tó ṣe é.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nígbà tí ìyá sọ̀rọ̀, ìyá sọ pé nǹkan kan ò mú,
Pé nǹkan kan ò ṣọmọ.
pé nǹkan kan ò ṣe ọmọ òun. Bọ̀ wọ́n ní ìyàwó sọ pé sísọ ló ń ṣe é, pé kódà gan ó dà pé wọ́n ló lórógùn tó máa ń lò.
Tó máa ń lò, bẹ́ẹ̀ni.
Kódà gan wọ́n ní ìyàwó sọ débi pé ọlá pé òun ò sí mbẹ́ nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ sí ni pé kò ṣe máa ṣe. So ìgbà táwọn èèyàn wá fẹ́ máa gbé ọ̀rọ̀ yẹn lọ sí level wípé ṣé ọ̀rọ̀ tìyàwó nìkan believe ni àbọ̀rọ̀ tìyá. Inú ọ̀rọ̀ tí màmá sọ, màmá sọ débi wípé ó ṣe fẹ́ yàwó ẹ̀ ni, bóyá wọ́n ní kò ti jọ ọdún 2 àbí nǹkan lọ. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ pé à ṣé bí ìyàwó tó jọ ń sùn tó jọ ń jí, òun gangan ni yóò mọ nǹkan tó ṣe. But ibi tá a fẹ́ lọ ń bẹ̀ ni pé káwọn èèyàn má tún sọ ọ̀rọ̀ yẹn di topic tí wọ́n á wá tún fẹ́ lójú, tá tún di nǹkan tí wọ́n máa bú ìyá arúgbó tọ́mọ ẹ̀ kú tàbí tí wọ́n máa bú obìnrin. Ẹ wò gbà tí ọkùnrin kan kọjá lọ ládùúgbò kan lọ́jọ́ kan, ó fẹ́ mọ̀ọ́mọ̀ dájà lẹ̀ ládùúgbò, ó wá wọ aṣọ tó wọ̀ yẹn wọ́n bá rán ni, aṣọ yẹn wọ́n bá lẹ̀ mọ́ra wọn báyìí. Ṣé ẹni tọwọ́ ẹ̀yìn ó jẹ́ pupa, ó jẹ́ red, iwájú wa jẹ́ black. Ọkùnrin wa yọ sínú àdúgbò, bó ṣe ń lọ láàrin àdúgbò, bó ṣe ń lọ láàrin àdúgbò ni àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n dúró ní junction, àwọn mú pàrágà lọ́wọ́, wọ́n mọtí tajútajú lọ́wọ́. Nọ́bà ní ṣé orí màá tó kọjá lẹ́ẹ̀kan yẹn? Ìyẹn níbẹ̀ ni aṣọ wo lọmọ tó wọ̀? Wọ́n wá ṣàlàyé pé aṣọ black ló wọ̀. Àwọn ni à ṣé o ṣe pé kankan ṣe é? Ṣé wò ó rí pé red ló wọ̀ ni? Black ni, ìyẹn ní red ni, black ni, ìyẹn ní red ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹni tó ní red ni, apá ibi tí red yẹn kọ sí tó ti rí ló fi ń sọ̀rọ̀.
Ló fi ń sọ̀rọ̀.
Ẹni tó ní black ni, apá ibi tó fi rí pé black ni ló fi ń sọ̀rọ̀.
Ló fi ń sọ̀rọ̀.
Àtìyá àtìyàwó ẹ̀, kọ́nà kó bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Kò yí sí fẹ́ ẹnìkankan náà àwọn méjèèjì.
Àmín o, bẹ́ẹ̀ni.
DJ Babjé.
Bàbá.
Kò yí sí fún ẹnìkankan. Ìyá máa máa banújẹ́ pé ó ń pàdánù ọmọ. Ìyàwó náà dẹ̀ máa banújẹ́ pé ó ń pàdánù ọkọ. So orí pé kí ló pa, kí ló pa, kí ló pa, ikú náà ló ń pa everybody. Ṣùgbọ́n ó máa ń mú sábàbí kan dání. So káwọn èèyàn má pẹ́ lórí ẹ̀. Ibi tá à ń lọ gangan ni lílọ tí bàbá Mohbad tí wọ́n lọ sí ilé ìyá tó bí ọmọkùnrin yẹn. Ibi tí a fẹ́ gbé ọ̀rọ̀ lọ gangan nìyẹn. A dẹ̀ fẹ́ kí gbogbo àwọn tó bá mọ ọ̀rọ̀ gbọ́ kan súnmọ́ wa.
Àwọn tí ó jẹ́ pé wọn kì í fi etí ọ̀tẹ̀ gbọ́rọ̀. Àwọn tó jẹ́ pé tó bá gbọ́rọ̀, wọn ò ní ṣàbòsí. Ibi tá à ń lọ nìyẹn. Ẹ jẹ́ á sáré dé iléeṣẹ́ ìpolówó, ká polówó àwọn ọjà mẹ́tẹ̀ẹ̀ta tí bẹ́ wájú wa. Ìṣẹ́jú kọ̀ọ̀kan náà ní gbogbo ẹ̀. Bọ́lá Abuja Production, a sọ fún yín pé YouTube channel kan bẹ tí wọ́n ń pè ní Bọ́lá Abuja Production. Film production ni, àwọn fíìmù tó ní ṣe pẹ̀lú àwọn tó wà lókè òkun àtàwọn tó wà Nàìjíríà. Àwọn ẹ̀kọ́ kan bẹ tó yẹ kí ará Nàìjíríà máa kọ́ lára àwọn tó wà nílùú òyìnbó. Àwọn tìlú òyìnbó náà ó dẹ̀ máa rò pé báwo ló ṣe yẹ kán máa ṣe sí àwọn tó wà ní Nàìjíríà. Ará Nàìjíríà náà gbọ́dọ̀ mọ̀ pé aráàlú òyìnbó tó bá ṣe dáadáa sí ẹ, máa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Ẹ jẹ́ àgbọ̀polówó Bọ́lá Abuja Production lórí YouTube. YouTube channel wọn nìyẹn, Bọ́lá Abuja Production, orúkọ YouTube channel wọn nìyẹn. Ẹ lọ bá wọn subscribe síbẹ̀ kẹ́ ẹ lè máa gbádùn gbogbo àwọn fíìmù tí wọ́n ń upload síbẹ̀.
Jáde.
Wọ́n ti ṣe sí skit, wọ́n dẹ̀ ti ṣe sí àwọn episode. Bọ́lá Abuja Production lórí YouTube, ẹ lọ bá wọn subscribe síbẹ̀. Tẹ́ bá ti subscribe sórí channel yẹn, ẹ lè máa gbádùn gbogbo àwọn fíìmù wọn anytime tí wọ́n bá drop. Ẹ jágbọ́ polówó wọn, àpàdà bọ̀.
Bọ́lá Abuja Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Abuja Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni kẹ́ ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Abuja Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Abuja Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó nípa ti àwọn iléeṣẹ́ OEA, àwọn ní àlàyé díẹ̀ tá a fẹ́ fi kún tiwọn. Gbogbo àwọn Fóònù nọ́mbà tẹ́ ẹ gbọ́ tí wọ́n pè sínú advert yẹn, àwọn nọ́mbà tó jẹ́ ti ọ́fíìsì wọn ni, ṣùgbọ́n àwọn kan máa ń béèrè pé nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ OYA gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Reason yẹn tá a fi máa ń fún wọn ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ yẹn direct: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn gangan ló jẹ́ pé tẹ́ bá pè é, gbogbo nǹkan tó bá dàbí àìsàn, kó ló má jẹ́ àṣà àìsàn.
Àmín o.
Àwọn nǹkan tó bá dàbí àrùn, kó ló má jẹ́ kárùn yọ wá lẹ́nu.
Àmín.
Ṣùgbọ́n tá a bá wá rẹ̀ nìkẹ́ni tó ti yọ lẹ́nu, ẹ try kẹ́ pé ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OYA. Bóyá gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń ní ìfúnpá tó ga, ìyẹn high blood pressure, ẹ̀yin tí ìfúnpá yín, tí BP yín máa ń rise, ẹ pè wọ́n, wọ́n lóògùn tó máa fún yín tó máa bá yín yọ kúrò. Àbẹ́yìn tó jẹ́ pé inú egungun ló máa yọ yín lẹ́nu, tá a mọ̀ sí aromọléegun, ẹ pè wọ́n. Àbẹ́yìn tó jẹ́ pé inú ojú tàbí anything míì tó ṣe yín nínú ara, ẹ pè wọ́n léṣe OYA. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà wọn lélẹ̀: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó díje bá fi ṣe.
Bàbá.
A ti sọ pé ìpolówó tó lè dí wa lọ́wọ́ àwọn náà láti mú kúrò lójú ọ̀nà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká lọ fi òye gbé gbígbésẹ̀, tàbí ká sọ pé dídìde, tàbí ká ní gbígbéra tí bàbá Mohbad gbéra, tí wọ́n dẹ̀ lọ yọjú sí ìyá tó bí ọmọkùnrin tó kú ní TikTok yẹn, ìyẹn disturbing TikTok àbí nǹkan yẹn.
ọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni.
Bí bàbá Mohbad ṣe lọ síbẹ̀, in fact, bí ọmọkùnrin yẹn ṣe kú tán ni àwọn kan ti ní ẹ̀rí pé jòsí ò ní lọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ń sọ pé à tí bàbá Mohbad bá fẹ́ ṣe dáadáa o, ó yẹ kán yọjú sí ọ̀dọ̀ àwọn ẹbí ọmọkùnrin yìí o, pé ìdí abájọ náà ni pé ọmọkùnrin náà jẹ́ kan lára àwọn tí ó jẹ́ pé wọ́n ń jà fún ikú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
But kò tọjọ́, kò pẹ́ púpọ̀, adẹ̀rí fọ́tò tí ó fi hàn wípé bàbá Mohbad ti gbéra.
Ẹlẹ́ran ara èèyàn ni wọ́n.
Wọ́n dẹ̀ ti lọ sí, àfi bí ìgbà tó jẹ́ pé wọ́n ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ.
Bẹ́ẹ̀ ni.
So àwa gbọ́ pé wọ́n ti gbéra, wọ́n dẹ̀ ti lọ sí ọ̀dọ̀ ìyá tó bí ọmọkùnrin yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n gbé òun là ń sọ ń sìn?
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó máa ń sọ pé à ń bú bàbá Mohbad, kí náà fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí?
Ẹ̀ ń dá iṣẹ́ tiwọn lọ́wọ́.
Because a ti máa ń tẹnumọ́ fún wọn tipẹ́tipẹ́. Àsìkò mẹ́ta la wà.
Bẹ́ẹ̀ ni o.
Àsìkò bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀, ara àwọn tó sọ pé bóyá bàbá Mohbad náà ní QH Radio, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tá a bá sọ, àwọn nìkan ló máa ń favour, kò favour Wùmí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
Ìgbà tó yá tí ọ̀rọ̀ wa náà tó dàbí pé tá a bá advice bàbá Mohbad, àwọn kan ní ṣẹ̀pá, àwọn kan kọ́ sọ pé àwọn náà ní rédíò ń gbà kan.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó yá, àwọn kan tó ní à ń bú bàbá Mohbad. A dẹ̀ ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn tá à ń sọ yìí wípé kò sí ọjọ́ kan tàbí oṣù kan tàbí ní ọdún kan tó jẹ́ pé à ń gbèjà bàbá Mohbad tàbí tó jẹ́ pé à ń bá bàbá Mohbad jà. Ṣùgbọ́n bí ẹyẹ bá ṣe lọ, òun la ṣe máa sọ òkú ẹ̀.
La ṣe máa sọ. Bẹ́ẹ̀ ni, bàbá.
Àǹtí Amda Látàwẹ̀ní, Queen Amda Látàwẹ̀ní, ọ̀nà ṣe tẹ̀bí tara tójú lùmọ̀ ẹ̀fẹ́ fẹ́ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbé ètò kan àràtọ̀ tó ta wọ́n yọ o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ṣe orin iléeṣẹ́ òye yẹn.
Bẹ́ẹ̀ ni.
Akí àǹtí Amda Látàwẹ̀ní oníwàkà káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
DJ Babjé.
Bàbá.
Bàbá Mohbad gbéra lọ, wọ́n lọ kí mọ̀mọ́ tó bí disturbing TikTok yẹn.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn èèyàn ti ń bára wọn jiyàn tẹ́lẹ̀ pé ẹ rí i pé yóò lọ, ẹ rí i pé kò ní lọ, ẹ rí i pé yóò lọ, ẹ rí i pé kò ní lọ, ṣùgbọ́n wọ́n lọ síbẹ̀, wọ́n dẹ̀ lọ kí mọ̀mọ́ tí ọmọ ẹ̀ ṣaláìsí.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́. Ah.
Ẹ jẹ́ ká ti bibẹ̀ náà mú.
Ṣé bẹ́ẹ̀ náà ní ká lọ?
Ẹ jẹ́ àti ibẹ̀ mú, àmọ́ tálejò bá dé tó bá mú bí gbòdògbòdò, ó máa ń dùn èmi o, ó máa ń dùn mí o.
Lílọ tí bàbá Mohbad lọ síbẹ̀, ojú tó ní kálukú fi ń rí ọ̀rọ̀ ó yàtọ̀.
ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni.
Ní apá ọ̀dọ̀ tèmi ni mo fi sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn tó bá sọ pé à ń bú bàbá Mohbad, ṣé ń palábòsí ni wọ́n?
Bẹ́ẹ̀.
Because kò sígbà tá a bú wọn. Eléyìí, ìgbésẹ̀ ọ̀rọ̀ tó bá lọ òun la máa discuss.
Tẹ́ ẹ bá bí èmi lójú tèmi o, ìgbésẹ̀ tó dáa òun ni wọ́n gbé tó rà tìrí lára àwọn Justice for Mohbad supporters kan tó fẹ̀sùn kàn wọ́n rí pé òun ní problem, bàbá Mohbad dẹ̀ ń wo òun báyìí tọ́lọ́pàá fi mú òun lọ. Ṣẹ́gẹ́tì ó dùn ẹni yẹn pé à ṣé tí nǹkan burúkú bá ṣe òun náà, ṣé bá ṣe máa máa wo òun nìyẹn? Ó lọ́lọ́pàá mú òun báyìí, bàbá Mohbad ọ̀nà dẹ̀ wà lẹ́yìn òun àtọlọ́pàá, ó náà dẹ̀ ń wo òun. Ṣùgbọ́n gbà tí wọ́n wá gbérù gbèsè ilé tí wọ́n lọ sí ilé ìyá tó bí disturbing, orúkọ náà tiẹ̀ máa ń le láti pè.
Disturbing.
Man tó ṣàkú ní TikTok yẹn, ẹ get?
Bẹ́ẹ̀ ni bàbá.
Lójú tèmi, mo rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó dáa pé ìyá yẹn gan máa mọ̀ pé ọmọ òun ó ẹni tó ń gbìjà ọmọ ẹ̀ ó wá yọjú.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ tèmi ni mo sọ o.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀dọ̀ tí yín yàtọ̀, tọ̀dọ̀ àwọn aráalé ó yàtọ̀, àwọn tó bá fẹ́ padà discuss ètò yìí tiwọn náà tún yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á mú pẹlẹbẹ, ó lè má jẹ́ bí kọ́ọ̀lẹ̀ gangan, ká mú pẹlẹbẹ láti bí kíní ó ti yé yín.
Ẹ dà, ẹ Ọ̀dà. Ẹ jẹ́ ká ti gbìrògbòdò.
Ẹ yìí já bòrògbòdò káfi rẹ́gẹ́dẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ jẹ́ àwọn látàkọ́ ọ̀dọ̀ yín.
Ẹ kú lélẹ̀ kan sí gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe, adúpẹ́ tẹ̀ ń nífẹ̀ẹ́ wa ní gbogbo ìgbà. Ẹ Aláàjì, ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lọ́dọ̀ tèmi, àwọn tí èmi àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bi àwọn tí wọ́n ń sọ̀sọ̀kúsọ.
Ok.
Gẹ́gẹ́ bẹ́yìn náà ti sọ.
Ẹ kí n má gbàgbé, ambassador májòbàjẹ́ àgbọ̀rọ̀dọ̀.
Màmá.
Wọn ládùúgbò tẹ̀ ṣe lánàá, àwọn náà sanwó ẹ̀. Àdúrà tẹ̀ ṣe lánàá, mo fẹ́ mọ̀mọ́ sọ́kàn lè gbọ́ pé mo jíṣẹ́ fún yín pé wọ́n náà sanwó àdúrà yẹn.
Ẹ ti sẹ́ndí owó àdúrà.
Wọ́n ti sẹ́ǹdẹ̀.
Ẹ tí kò tí ì dùn tó ló ń bí.
Ẹ kò lè tí ì dọ́tọ́ lólóhùn ẹ wo.
Wẹ́, àdúrà tún ń gbọ̀n mi ni o.
Ṣùgbọ́n à ń fi condition sí.
Wọn ò lẹ màmá òun fi sẹ́rí tẹ́ bá tiẹ̀ máa parọ́ gbogbo èèyàn. Màmá òun fi mo sọ pé màmá bọ́ ṣe wà ẹ́ sìn, tó bá gbọ́ condition yìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pèrèpè. DJ Babjé má ṣe omi ò sọ bẹ́ẹ̀ o. Ẹ ti mọ̀ pé màmá ò ní fi condition sí. Ìyá dáadáa nìyá mi. Ẹ màmá dáadáa ó dà, kí ni condition?
Condition tí wọ́n sọ ni pé wọ́n ní tó bá wù mí pé tí n bá fẹ́ lọ́wọ́ yín.
Wọn ò lè Aláàjì, wọn ò lè sọ ọ́.
Àwọn kọ́kẹ́ náà fẹ́.
Ó dà, tó bá ti pè.
Irọ́.
Ẹni kan fi ṣe voice note kọ́ ní lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ o.
Wọ́n bí sí. Màmá bí sí, nọ́mbà wọn ò lọ.
Ẹ tí wọ́n bá ti ìbọn nọ́mbà wọn ò lọ.
Bẹ́ẹ̀.
Àmọ́ ẹgbọ́n tó wí.
Inú ọkàn ni ẹ sọ sí, wọ́n sọ sínú ọkàn wọn.
Ó dà. Wọ́n sọ sínú ọkàn ẹ̀, ẹ̀yin wá gbọ́, ẹ record ẹ̀, ẹ replay ọkàn wọn padà.
Mo sì gbọ́.
Kẹ́ record.
Ebi tèmi jẹ́ agbẹnusọ wọn fún náà nìyẹn.
Irọ́, ẹ máa record ẹ̀.
Ok.
Bọ́kàn wọn ṣe ń sọ yẹn.
Ok.
Ẹ wá play ẹ̀ fẹ́mi.
Màá record ẹ̀. Wọ́n yà mí gbàgbé, màá padà sọ condition yẹn fún yín tó bá yá. Tó ẹ já lọ sórí yíyọjú tí bàbá Mohbad lọ yọjú sí.
Alájì. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tẹ́mi tí ẹ̀ kọ́kọ́ fẹ́ gbé wò ni Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé ẹ̀yin náà ti sọ lẹ́ẹ̀kan, ẹni kò sí bí ikú ṣe máa pàgbà tá ní bá polórí ẹ̀ ń bẹ̀.
Disturbing TikTok.
Kò dẹ̀ sẹ́rí nílé ayé yìí, nílé ayé yìí, kọ́lọ́n ṣáà ti fi ikú tó rọrùn Kó fi pa gbogbo wa.
kó fi pa gbogbo wa.
Nǹkan kan ní kú máa dì mú.
Nǹkan kan ni ẹlòmíín sùn kò jí mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ worú ọ̀sẹ̀ tó yí nínú oṣù tá a lò tán iná ni.
Tán yìí, inú oṣù náà ni. Inú oṣù yìí.
Nínú oṣù Early oṣù yìí, ọ̀rẹ́ mi kan ó yẹ kó celebrate birthday ẹ̀ ní 2 months ago. Ní 2 months ago, ó ṣaláìsí.
Ah, ó dẹ̀ fẹ́ celebrate birthday.
Kò tí ẹ ṣe pé ó ń ṣe like ó ẹ birthday ẹ̀ inú oṣù yìí ni.
Ok.
Ó ṣaláìsí níbi 2 months ago. Kí ló pa? Kò sí nǹkan kan tó ṣe. Ẹni tó dẹ̀ ń ṣiṣẹ́ tó jẹ́ wípé ọkọ ẹ̀gbọ́n máa ń yìn ni.
Àsìkò tó
Tí mo tẹ́mi àti ẹ̀ máa ń sọ̀rọ̀, tí mo ti sọ fún pé mo máa wá sí Nàìjíríà, nǹkan kan a máa ríra, a máa ṣe gbá, a máa ṣàwo.
Àsìkò tó ni.
Kí ló lọ ṣe? Ó lọ supply ọjà ní, ó ń gbé ní Mẹ́ran, ó lọ supply ọjà ní Àjà. Jẹ́jẹ́ ló dúró, ó ń ṣiṣẹ́ ìjọba, but ó tún máa ń supply pọ̀nmọ́.
Ok, gẹ́bí pé ó tún fi yẹn ṣe iṣẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ kan.
Side hustle. So ó lọ supply ọjà ní Àjà.
Àjà.
Wọ́n ní jẹ́jẹ́ ló dúró, wọ́n dẹ̀ ní àwọn ọmọ yahoo tó ń wa mọ́tò, ó dẹ̀ kọlù. Wọ́n ní orí tó fi tó gbé lọlẹ̀ báyìí.
Mọ́tò.
Bẹ́ẹ̀ ni, àwọn oníbẹ́ǹsì.
Ah.
Ó dẹ̀ lọ kọlù níbi tó wà.
Ó bá kú.
Òun nìkan.
Ah.
Ó dẹ̀ mórí lọlẹ̀, ó dẹ̀ kú. Alájì, even gan débi wípé wọ́n ní àwọn nọ́ọ̀sì ní bí orí yẹn ṣe lọlẹ̀, Tó bá survive ẹ̀, kò lè pè mọ́, so better kò kú. Ẹ wá wo Alhaji, ká ní pé kò kú, kò ní jẹ́ èèyàn mọ́.
Ìyẹn ò dẹ̀ da.
Ìyẹn ò dẹ̀ da.
Ìyẹn ò da.
Ẹ wá wo kíkọlù tí mọ́tò kọlù gan, kíkọlù tí mọ́tò kọlù, ó lè kọlù kó ṣubú síwájú mọ́tò, bọ̀ Ọlọ́run ti kọ́ pé ọjọ́ yẹn náà ní ikú ẹ̀ pé ó mórí lọ ọlẹ̀ ni.
Ọjọ́ kú pé Ìyẹn gan ni kókó tó wà ńbẹ̀, orí ló mú lọ sílẹ̀.
Orí ló mú lọ sílẹ̀.
La fi máa sọ pé ikú nǹkan kan ló máa ń jẹ́ sábàbí.
Ló máa jẹ́ sábàbí.
Ó ṣe jẹ́ pọ́jọ́ yẹn ló gbé pọ̀nmọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wù gbàtọ́ bá ní ọlọ́mọdé àárín lọ́jọ́ tí bí ń pa ọ̀nà, tí bá dẹ̀ ń pa ilé, ká má sí ilé.
Débi ń pọ̀nà. Ká má sí lé.
Ebe sáré bàbá tó ṣe ọjọ́ ìbí fún ìyàwó ẹ̀ ni.
Ó sì sọ sétí ìyàwó ẹ̀ pé kó lọ bá òun mú mi wá.
Kódà ó tún ṣe báyìí, ó fún sáìn, ó ní kó fún un ló màmá yẹn ò tí ì
Ó fún sign. Fún lómi. Kò tí ì pẹ̀yìn dà.
àfi kó lọ́ọ́ máa ṣọ́ gbogbo wa.
Nígbà tí ìyàwó dẹ̀ ti sọ wípé ọkọ òun ní sísọ,
Bẹ́ẹ̀ ni.
which is gbogbo alamọ̀ wárápá, ọ̀nà máa ń sọ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
But ìyá tó bí ní ìyá tó bí sọ pé nǹkan kan ò ṣe.
Ó dẹ̀ lógùn. Ìyá tó bí ní nǹkan kan ò ṣe.
Láfi ní àfi káwọn èèyàn pẹ́ jù lórí argument sọ̀rọ̀ ìyàwó ẹni ká tẹ̀lé ni sọ̀rọ̀ bá a nídìí ọ̀rọ̀ ẹnì kankan láti tẹ̀lé.
A fẹ́ káwọn èèyàn pẹ́ jù lórí argument yẹn. Ní a ní ìdí ọ̀rọ̀ èèyàn kankan, but ìyàwó tó mọ̀ délédélé ti sọ wípé nǹkan báyìí ló ṣe. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé so that a ní pẹ́ lórí ẹ̀. Ó lè má hàn síyàwó ẹ̀ síyà, ẹ má jà pé ó lè má hàn síyà.
Ok, tàbí kó jẹ́ pé kíní yẹn ò ṣe ní gbogbo ìgbà tí ìyá mọ̀.
Tí ìyá mọ̀, ibi tí mo mọ̀rọ̀ lọ gangan náà nìyẹn, pé ó lè jẹ́ gbogbo ìgbà tí ìyá mọ̀ kíní yẹn ò ṣe. Ìyá dẹ̀ lè tún máa wò pé irú nǹkan báyìí ṣé ó ṣe sọ ń ta.
Ok, another thing nìyẹn, another thing tún nìyẹn.
Fọmọ òun ní wárápá, so kò sí nǹkan kan tó ṣe ọmọ òun. Ẹ ti understand? But
Pé n tó tini lójú jolè lọ́tún wà.
tún wà.
Àmọ́ kókó tó wà mẹ́rin pé kó ló ń bá wa tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀.
Kọ́lọ̀ ń bá wa tẹ̀sáfẹ́fẹ́ rere. So ẹ má jẹ́ ká gbàgbọ́ kíní ibi ẹni gbàgbọ́ tí bóyá àtáàkì kan ní kíní kan ní nǹkan kan ní kú mọ́.
Kankan
Bàbá bàbá tèmi ní ṣàṣà ń bẹ̀ yẹn lọ́kú sí ní kíní ní Àkówọnjọ. Kíní bàbá lọ sí bàbá jí láàárọ̀, ewé ìbòtújẹ tó máa ń jẹ láàárọ̀ láàárọ̀, wọ́n ní bàbá jẹ ní bàbá ń wúkọ́. Ewé ìbòtújẹ tó wà lẹ́yìn kò.
kò jù bẹ́ẹ̀ lọ. Ẹnìkan tiẹ̀ ń bẹ tọ́jà burú láti tiwa, orí igi ọsàn náà ti jábọ́, wọ́n náà lọ ká ọsàn ni
Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ká ọsàn ni?
láì sí pọ́nṣẹ́ mọ́ ọsàn. Èmi tiẹ̀ ń sọ ebó léwu náà lọ sàn ìyàtẹ́yìn náà wá kí láàárọ̀, ṣé ní ráìsì lọ ẹ̀kẹ́ jẹ́?
Gẹ́gẹ́. So nǹkan kan ló máa mú dání.
Ṣùgbọ́n tásìkò bá tó, nǹkan kan ló máa mú dání.
Ẹlòmíì gbá màlàdá ní báyìí lórí ìjókòó yẹn ó lọ. Aláàjì, kọ́ má jẹ́ ká gbà bí ẹni gbàgbọ́ tí a ti gbà kọ́ lọ́n tẹ sáfẹ́fẹ́ rere.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni kókó tó wà ń bẹ̀.
Life continues.
Ṣùgbọ́n lórí ìgbésẹ̀ bàbá Mohbad gan-an, ìyẹn mo wá fẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀.
Lórí ìgbésẹ̀ bàbá Mohbad, lọ́dọ̀ tèmi lójú tèmi fi wò ó.
Ẹni tó bá ṣe nǹkan tó dáa, ẹ sọ pa ẹ̀. Ẹni tó ṣe nǹkan tí ò dáa, ṣé ẹni tó bá sọ nǹkan tí ò dáa téèyàn ṣe, tó wá rí nǹkan tó dáa tó ṣe, tí ò wá padà sọ, ẹni yẹn ni ò ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
La fi sọ pé ẹ wo, ẹlòmíì lè sọ pé lójú tòun bí bàbá Mohbad ṣe lọ síbẹ̀ yẹn, ó lè ní kò dáa.
Bó ṣe rí ojú tiwọn nìyẹn.
Ṣùgbọ́n lójú tèmi o, lójú ti tèmi fi wò ó, ìgbésẹ̀ tán gbé tí wọ́n dẹ̀ jẹ́ kó pẹ́.
Lójú tiwọn. Bẹ́ẹ̀ni.
Ẹnìkan tiẹ̀ béèrè pé àṣìgbà bàbá Mohbad lọ, ṣé wọ́n kó lọ fún ẹ ti ọ̀rọ̀
Wọ́n ti ń twist ẹ̀.
ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ kẹ́nìkan sọ fún pé à ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti kọ́lé o, kẹwàá ní ojúlé mélòó, kí lọ́kàn yín pẹ̀lú ojúlé mélòó?
Kí ló kọ́ ní ló kọ́ ìgbẹ́ lójúlé?
Ìyẹn lóun ti kọ́lé ẹni ojúlé mélòó, kò bá jẹ́ pé ààbọ̀ ojúlé ni.
Bẹ́ẹ̀ni.
So
President wọn lọ nídìí ń bẹ̀. Lẹ́ẹ̀kẹ́mi wá sọ̀rọ̀ tèmi. Ojú tèmi fi rí ní ìwọ̀nba ìmọ̀ ọmọdé tèmi. Jẹ́ mo yá ọ̀rọ̀ yẹn lò lọ́nu ayé kò tán. Bí ní tọmọdé tèmi o. Ìgbésẹ̀ tí bàbá gbé dà.
ok,
And it's a very wonderful
ìgbésẹ̀
step. Ìgbésẹ̀. Èmi ò ní ever sọ wípé nǹkan tó ṣe ò dáa. Báwọn kan dẹ̀ ṣe tún sọ wípé bóyá ó ti pẹ́ jù. I mean, sorry, pé ó ti yá jù ni mo fẹ́ sọ pé kinní kan kò yá jù.
kò yájú kò pẹ́ jù.
Kò yá jù, kò pẹ́ jù. Kò yá jù, kò pẹ́ jù. Then lílọ tí wọ́n lọ yẹn jẹ́ kí ìyá yẹn gan mọ̀ wípé at least ènìyàn láṣọ.
Ṣebí gbà tí Mohbad náà kú, àwọn kan ni wọ́n lọ lọ́lọ́ kí bàbá. Ṣé gbogbo àwọn tó lọ kí bàbá ni wọ́n lò pẹ̀lú Mohbad ni? Gbogbo wọn kọ́ náà. And bàbá gan náà fúnra wọn, wọ́n mọ ẹni personal, wọ́n mọ one on one, torí àti àrí fídíò kan tó circulate nígbà kan pé bọ̀bọ̀ yìí ó interview wọn, wọ́n dẹ̀ mọ̀ wípé bona fide lára àwọn tó ń jà fún justice for Mohbad Stronghold ní lábẹ́ bó tilẹ̀ wù kó rí.
tó jẹ́ justice supporter. Ok, pẹ̀lú ìwọ̀nba capacity tiẹ̀.
Capacity tiẹ̀, òun náà pariwo jáde.
Ó sọ ìwọ̀nba tó lè sọ.
Kí dẹ̀ làwọn èèyàn náà tún fi mọ̀ lórí ọ̀rọ̀ justice yìí náà ni, because at least lọ́dọ̀ tèmi, he is not a full journalist, at least he is a TikTok streamer. Ó Dẹ̀ lo
TikToker. TikToker, ó dẹ̀ lo platform ẹ̀ láti fi béèrè justice fún Mohbad.
platform ẹ̀ justice for Mohbad. So ipe bóyá bàbá wa lọ bẹ̀, ah, mo kí bàbá pé wọ́n gbìyànjú, wọ́n try.
Sọ pé ojú tẹ̀yìn náà fi wò nìyẹn.
Ojú tèmi fi rí nìyẹn, because tí bàbá ò bá lọ rárá, á jẹ́ pé irú àwa ìgan tí tọ́ba láàforí gbálẹ̀ gan kọ́ ló Ayé kókò lè ṣe wá.
Ẹ ṣe kókò jẹ́ ní ṣàwáṣe. Àwọn ọ̀dàrúgbó bá ṣe wà, èmi ọ̀dàrúgbó.
Ẹ ti understand?
Owó wa pátápátá àdàrúgbó.
But ọkàn yẹn balẹ̀ wípé no matter how the case may be, ẹni tí ó ń jà fún àwọn náà mọ̀, wọ́n dẹ̀ lọ kí wọn.
Wọ́n lọ kí àwọn ẹbí ẹ̀, pàápàá jùlọ ìyá ẹ̀.
Ìyá ẹ̀ tóró fìyà sáyé lẹ ẹ, ó fìyà sílẹ̀ sáyé lọ. Ó dẹ̀ wà very important kó yọjú síbẹ̀. Step tó wà òkè ni, ìgbésẹ̀ tó jẹ́ wípé mo fara mọ́ ni.
Tó dùn mẹ́yìn náà nù.
Tó dùn mọ́ mi nú. Ṣẹ́wárí àwọn kan tó wá ní ẹ, ṣé wọ́n fún wọn lówó and all those things, à ní anything láti ṣe. Ṣẹ́rí ọ̀rọ̀ tèmi, a fi ń rọ àwọn èèyàn wa, a fi ń bẹ̀ wọ́n wípé ẹ má jẹ́ ká máa drag nǹkan tí ò yẹ ká máa drag.
Tọ́rẹ́ ní tó kù yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò tó drag.
Ọ̀rọ̀ ẹ̀ ò tó drag.
Ẹ ṣẹ́rọ̀ ìyàwó ni káwọn tẹ̀lé àbí tìyà? Ẹ má tẹ̀lé tẹnì kankan.
Ẹ má tẹ̀lé tẹ ẹ gbà fọlọ́run.
Ó ti kú, ó ti kú, Ọlọ́run ló dẹ̀ ní, Ọlọ́run ló pa á, ká dẹ̀ gbà pé bó ṣe jẹ́ nìyẹn. Kò tó nǹkan tá a máa tó máa establish pé
Tátẹ́ tún máa establish lọ títí. A ti need gbogbo àwọn necessary information tó yẹ ká gbọ́ àti gbọ́. Gbogbo wa náà dẹ̀ la fojú rí, kì í ṣe pé bẹ́yàn kan fún lọ́rùn pa. Àsìkò ẹ̀ tó, nǹkan tó ṣe ó ṣe, ó dẹ̀ ṣubú, ó kú. That is it. Bàbá lọ, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá mọ ìgbésẹ̀ tó tọ́ àti n tó yẹ ní at the right time. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bóyá wọ́n wá ṣe nǹkan kan, kinní kan kinní kan, ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Alájì ṣẹ́wárí, ní tèmi kàn máa sọ ni wípé ọ̀rọ̀ bàbá, wọ́n mọ ní tó yẹ kó ṣe. Àmọ́ bí èèyàn kan náà ló tó advice wọn pé ẹ lọ àbí ẹ má lọ. Àmọ́ ẹni tó bá jẹ́ pé èèyàn kan advice wọn pé kó lọ.
Pé Kan lọ, ó túmọ̀ sí pé ó advice wọn dáadáa.
Dáadáa, and I'm very happy, inú mi dùn.
Ó túmọ̀ sí pé tí wọ́n bá lọ, yóò dùn yín gan.
Ah, ó máa dùn mí, mi ní parọ́, ó máa dùn mí. Àmọ́ eléyìí, bóyá èèyàn kan ló advice wọn, bóyá àwọn lọ rò fúnra wọn.
Fúnra wọn.
Wọ́n rí rò.
Tó bá dẹ̀ pé advice náà ni wọ́n rí ha.
Ah, advice gidi ni, but àwọn nǹkan tá à ń sọ ni wípé ẹ máa jókòó kẹ́ máa rò dáadáa, ṣé ìgbésẹ̀ tí mò ń gbé yìí
Ṣé ó dáa?
Ṣó dáa?
Ṣé bí kan náà, ìgbésẹ̀ kan náà gbé Ta ló wà òkè?
Ìgbésẹ̀ kan lọ gbé yìí. Ó wà okay, it's very okay.
Tá à ń sọ nìyẹn.
Ó wà peaceful.
Tá à ń sọ nìyẹn pé tẹ bá ráwọn tí ò mọ bó ṣe ṣe ẹlòmíì, ó kàn máa rò pé bóyá òun nífẹ̀ẹ́ bàbá Mohbad, kò dẹ̀ ní mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ wọn.
Àmọ́
Because ọ̀tọ̀ ní nǹkan tí ẹ máa sọ, ọ̀tọ̀ ní nǹkan táwọn máa sọ.
Bẹ́ẹ̀ ni, alájẹ, ẹ jẹ́ ká tó wá fojú wò báyìí pé ok, wọ́n sọ fún bàbá pé kó lọ.
Tàbí wọ́n rò fúnra wọn.
Wọ́n rò fúnra nǹkan àtẹ̀tọ́ pé bóyá advice ẹ̀mí fẹ́ mú láti bí advice, but bàbá mọ̀ pé advice yẹn wà okay.
Ok, pé bí wọ́n ṣe advice wọn.
Ẹ̀hẹ́, wọ́n lọ jókòó, wọ́n á ṣàjókòó, wọ́n á rò.
Gbàtọ́ ní ìṣọmọdé.
Ẹ̀hẹ́, pé sódà àbí òdà, wọ́n dẹ̀ mọ̀ pé ó dà, wọ́n dẹ̀ lọ. Àmọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Téèyàn bá wà advice yín, ẹ̀yin náà ìjókòó ẹ̀rọ dáadáa pé ṣé gbèsè yìí ṣó wà òkè ṣá?
Ṣé mọ̀ràn yìí wà òkè?
Ṣé mọ̀ràn yìí wà òkè?
Ṣé mo lè tẹ̀lé?
Ṣé mo lè tẹ̀lé? Torí kíni? Torí ọ̀la. Ọ̀la Tàdé ń sọ yìí náà ni wípé tẹ bá ṣe, àwọn kan á fi sọ̀rọ̀ ṣáá ni.
Ó ti lólórin kan tó jẹ́ pé wọ́n pè sáàrin èrò, wọ́n wá ń sọ fún pé nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe. Ṣe nígbà gbogbo wọn sọ̀rọ̀ tán níṣẹ́ bàbá ṣe ẹ mọ̀ tó sọ, ó ní mo mọ̀ pé gbogbo yín ẹ lè bá mi sọ̀rọ̀ tì, àmọ́ èmi ní ìgbà kan tì mí ṣubú.
Bẹ́ẹ̀ni. Ṣubú.
Ntọ́ bá ṣe é múlò nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ, ò lè máa múlò.
Màá mú lò. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí wọn kò tó máa lọ ṣe gbogbo nǹkan tí ò dáa, tí wàhálà ẹ̀ bá dé, orí ta ni ó wà?
Orí wọn ló, orí ntọ́hún ló máa wà. Òun ni mo ṣe sọ wípé Òun ni mo ṣe sọ, òun ni mo ṣe mú wípé káàtì sọ pé bóyá èèyàn kan ló advice wọn pé bàbá, ẹ máa ní láti yọjú síbẹ̀ yẹn o, torí pé báyìí lè báyìí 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 báyìí.
Orí tiẹ̀ nìkan ni.
Àwọn náà dẹ̀ jókòó, wọ́n máa rò pé ah, òótọ́ ni. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín?
Ó yé mi, ó yé mi dáadáa.
And at the end of the day, it's a very good step. Wọ́n dẹ̀ take care, no problem. But àwọn kankan wà tó yẹ pé tá a bá sọ wípé ah, bàbá, ẹ bá ti ro kíní dáadáa kẹ́ tó ṣe o, torí ìgbésẹ̀ yẹn ó kù díẹ̀ káàtó. Kó má já wọn gan lọ́rùn, kó jẹ́ pé èèyàn kan ló rò fún wọn ní pé bàbá, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Bàbá máa jókòó, wọn á rò dáadáa fúnra ra wọn. Òun ní ìgbà tí ó dà pọ́sẹ̀ tó kọjá ni àbí bíi 2 weeks ago, ayé bọ̀bọ̀ sọ nǹkan kan, wọ́n ní ọ̀rọ̀ bàbá dàbí ẹni tó mutí tó wá sọ pé ó ṣìwà wù láíláí ní tó ti wà lọ́kùn ẹ̀.
Mi ní parọ́ fún yín, ọ̀rọ̀ tí à ń sọ yẹn, bó ṣe máa ń jẹ́ nìyẹn o, pé tí ọlọ́tí bá mọtí tó wá ń bu yín, ó ti fẹ́ bu yín tẹ́lẹ̀, bí n tẹ́ ẹ sọ pé n tó wà nínú ọlọ́tí lọ́tí ń pa bá.
Bẹ́ẹ̀ ni.
Òun ò ṣe máa sọ pé òun fẹ́ fún yín lówó nígbà tó ti pa. Ẹ wò wá bí tẹ́ ẹ bá jẹun sùn, ẹ rí i pé tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹni tó bá sọkún sùn lálẹ́ yóò pòṣè jí láàárọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé ó sọkún sùn lálẹ́ ni, ìyẹn ni pé n tó gbé sára sùn, tó bá yẹ pé ẹkún ló sùn sùn, nígbà bá di láàárọ̀, tó bá ti ń lajú báyìí, ní tí ọ̀kọ́ ṣe gbàrà tó ló sunkún sùn ni.
Bẹ́ẹ̀ ni. Ó sunkún sùn ni.
Ìgbà míì dẹ́wà tó jẹ́ pé téèyàn bá lòun lálàkàlà, ẹni tó wo fíìmù Dágunró àti Abìjà tí ń yìnbọn mọ́ra wọn lálẹ́, tó di kó bá fíìmù yẹn ló wò sùn, wà lóun lálàá àwọn àlùjànnú.
Ọ̀rọ̀
Àlùjànnú kọ́ o, fíìmù tó wò sùn ti wà nínú mẹ́fà. Àgàgà kò jẹ́ pé ẹni tó jẹ́ pé fíìmù yẹn náà ló wò lọ́wọ́ Tó fi sùn lọ ni mo ṣe support tẹ̀ sọ pé ọ̀rọ̀ tó wà nínú ọlọ́tí lọ́tí ń pa bá níbẹ̀.
tó fi sùn. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì máa ti pé ó ti fẹ́ bu yín tẹ́lẹ̀, ó fẹ́ bá yín jà, ṣùgbọ́n ojú ń tì í. Àwa rò pé jẹ́ kó lọ mọtí, tó ń bá ti mọtí òun ò ní mọ tó òun ṣe mọ́ ṣe pé ọ̀rọ̀ ti wà nú ẹ̀, ó wá lọ mọtí lé lórí. Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Àwa ká tó wá wo, wá fojú wò wípé ok, bóyá bàbá ló rò fúnra ra wọn pé a máa ní láti dé ọ̀dọ̀ àwọn ẹni torí pé ó fi ìyàwó lẹ̀, ó fọmọ́ lẹ̀, ó dẹ̀ fi ìyá lẹ̀ sáyé lọ. Àwọn náà wá wò pé ah, irú nǹkan tó ṣẹlẹ̀ sáwọn náà ló ṣẹlẹ̀ sí ẹni yìí. So definitely bàbá fúnra wọn lè wò pé ah, ìgbésẹ̀ yìí ló dáa kí n gbé. N tí mo wá ń drive láàrin yẹn ni wípé n tó fi lè mú bàbá tó fi lè rò wípé ìgbésẹ̀ tó tọ́ ni ìgbésẹ̀ yìí, then definitely ẹ má yẹ ká máa blame wọn pé n tí wọ́n ń ṣe yìí bóyá wọn ò mọ̀. Ẹ má yẹ ká máa sọ pé bóyá wọn ò mọ̀, ẹ bóyá àwọn kan ló ń tì wọ́n. Èmi ò fẹ́ máa sẹ́rí, èmi ò fẹ́ máa blame anybody mọ́. Bàbá believe pé okay, fine, n tó tọ́ àti n tó yẹ làwọn ń ṣe, n tó wù wọ́n làwọn ń ṣe. Ẹ wá jẹ́ ká fi wọ́n lẹ̀, ká fọwọ́ lẹ́rán, káwọn máa jà fún justice for Mohbad lọ. Fẹ̀kàn tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá bàbá kan là ń support. Justice for Mohbad la dúró lé lórí, a dẹ̀ sì wà lórí ẹ̀, but Tó bá ti ń dín pé bóyá nǹkan kan fẹ́ máa mì wá débi wípé a máa ṣìwàwù, a máa sọ̀rọ̀ tí ò yẹ ká sọ, a máa draw attention wa kúrò lórí ibi tó yẹ ká gbé ọ̀rọ̀ gbà, ibi tó yẹ ká focus sí. Èmi máa rọ̀ wá, ẹ jẹ́ ká jáwọ́ kúrò ńbẹ̀, ká lọ sí ọ̀gangan Ibi tọ́rọ̀ wà, ká dẹ̀ mọ next step to take.
ibi tọ́rọ̀ wà.
Bó ṣe rí lọ́kàn tèmi nìyẹn.
So gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok àtẹ̀yin tẹ́ wà lórí rédíò pẹ̀lú ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ọ̀rọ̀ tí ó bá ti kanlẹ̀, ó ti kan gbogbo wa. Ẹ rí i pé a máa ń tẹnumọ́ pé bí ọ̀rọ̀ bá ṣe lọ òun la ṣe ń sọ, ló dífá fún bí ẹyẹ bá ṣe rìn la ṣe ń sọ̀kò ẹ̀. Tá bá tébù pé bàbá Mohbad gbégbèsè báyìí, àwọn kan sọ pé ó dáa, ọ̀kan ní ò dáa. Tó bá jẹ́ pé tí ò dáa kò dáa kò dáa kò dáa kò dáa ní nǹkan tí wọ́n ṣe yẹn ló pọ̀ jù, ó túmọ̀ sí pé ẹni tó bá kọrin tó dùn bí ó dùn, òun náà fi ti ara ẹ̀, ó túmọ̀ sí pé tán ṣe yẹn ò dáa nìyẹn.
Producer máa fi ti ara ẹ̀.
Tán náà bá padà jókòó pé àwọn èèyàn tó sọ pé tí mo ṣe yẹn ò dáa wọ́n pọ̀ jù, ẹ jẹ́ kí n ṣàtúnṣe. Àtúnṣe bẹ̀ gan làwọn máa ń ní interest lé lórí. Táwọn èèyàn fi máa ń ní ẹ fa bàbá Mohbad mọ́ra, á fìgbà kankan da bàbá Mohbad nù.
No, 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 no.
Ṣùgbọ́n a lè nífẹ̀ẹ́ èèyàn. Ẹ gbọ́ tọ́lẹ̀ tó yìnbó bá fẹ́ràn jù ló máa ń tì mọ́lé.
Ǹjẹ́ máa ń tì mọ́lé o.
A lè nífẹ̀ẹ́ wọn ká wá máa parọ́. Ẹni tó bá nífẹ̀ẹ́ wọn tó wá ń parọ́, tó ń fọwọ́ ra irọ́ lójú, ẹni yẹn gan ni ò nífẹ̀ẹ́ wọn. Níta fẹ́ gbéyẹ̀wò lórí ètò lẹ́nìí òun nìyẹn. Lílọ tí wọ́n lọ sọ́dọ̀ màmá tó bí disturbing TikTok tó kú yẹn, òun là ń gbéyẹ̀wò pé lápá ọ̀dọ̀ tí wọ́n bá bi yín léèrè, ojú wo lẹ fi rí? Ǹjẹ́ ìgbésẹ̀ tó dáa ni àbí ìgbésẹ̀ tí ó kù díẹ̀ káàtó? Àwọn nǹkan yẹn àtàwọn ọ̀rọ̀ míì òun là ń try láti yẹ̀wò lórí ètò lẹ́nìí. Ẹ̀lú, ẹ káàsán o.
Lọ Alájì.
Ẹ káàsán o.
Ẹ kú iṣẹ́. Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ yín sà.
Ok, ẹ kú iṣẹ́. Ọlọ́run á tún gbogbo wa lára.
Àmín.
Mo jẹ́ gbàdúrà ìdílé tán ti pàdánù ọmọkùnrin yẹn, Ọlọ́run á dáyọ̀ padà síbẹ̀.
Àmín o.
Àmín.
Àmín, àmín.
Jésù. It is painful, but ààrí tí ọlọ́jọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti tó àkókò, ó máa ṣẹlẹ̀.
Ó ti tó àkókò.
Ìgbà míì àfọwọ́fà lè wà, èyí tí ó ṣàfọwọ́fà lè wà, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ààrí tí ọlọ́jọ́ ṣe. Ẹjẹ́ àfìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á fún wọn láyọ̀ nínú ìdílé. Now, lórí eléyìí tẹ́ ń sọ yìí nípa ti bàbá Mohbad pé wọ́n lọ sọ́dọ̀ àwọn family àwọn disturbing. Now, it's a good thing. Ah, no, it's a good thing. But nǹkan tó wà níbẹ̀ ni pé ṣe rí nǹkan jẹ́ good thing kò mean pé it's an extra effort. It is a normal thing tí bàbá Mohbad gbọ́dọ̀ ṣe. Now, ṣe rí tí nǹkan bá wá jẹ́ normal thing, tàbá ti wá attach extra, maybe extra thing or celebration to it, a ní jẹ́ kí ẹni yẹn gan kó mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́. Ó dàbí ìgbà tẹ bá ní ìjọba, tíjọba wa, àwọn politician tó wá dé, tó sáré da ọ̀dà sójú títì, tó ṣe títì, tí gbogbo òlú bẹ̀rẹ̀ sí pariwo, ẹ wo, gómìnà ti ṣe títì fún wa, tẹ́ ń pàtẹ́wọ́. Ṣé nǹkan tó ṣe yẹn, ṣé normal thing ló ṣe ni àbí extra thing? It's a normal thing.
It's a normal thing.
But ìgbà tẹ bá wá ti polongo títì yẹn, ó ti ṣe títì, ó ti ṣe títì, ìgbà wo ni wọn ò ní padà máa kówó jẹ? Wọ́n á wò pé táwọn bá ti ṣe nǹkan kékeré fún yín, ó máa jọ yín lójú, because nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ gan ò yé yín. Ìkòròdú lọmọ yẹn ń gbé, Ìkòròdú ni bàbá Mohbad ń gbé. Lára àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lọ sí coroner, ọmọkùnrin wà ń bẹ̀ tó gbogbo voice ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá Mohbad ẹ̀ tún ṣe wá jẹ́ olùṣọ́ àgùntàn, tọmọ yẹn bá kú, tọ́ bá lọ́bẹ̀, in fact, fídíò gbé o, píṣọ̀ gbé o, kò sẹ́yìn kan tó kan anybody. It is a normal thing tó yẹ kán ṣe. It is a normal thing. Ibi tí ó ti wá lè bọ́ sí extra thing tá a ti máa wò pé bàbá Mohbad ti gbìyànjú, òun ní pé irú àwọn tó ti ń bára wọn jà kó tó di pé bóyá ọmọ èkú, ẹ̀ mọ̀ pé káńkọ̀ sí wà. Àwọn kan ní pé ti bàbá Mohbad ni, àwọn kan ní ti Yọ̀mí ni, àwọn kan ní kìíní, àwọn mo ti ẹ̀rí bí nǹkan tó ń táwọn kan ti sọ pọ́lọ́ ti ń mú wọn.
Ẹ jẹ́ àfìyẹn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ extra effort wà lọ́dọ̀ bàbá Mohbad, wọ́n sì lè ṣàtúnṣe yẹn. Òun ni pé àwọn tó ń bára wọn jà, àwọn tó ń bára wọn jà, ojúṣe wọn gẹ́gẹ́ bí pásítọ̀, ẹni ọ̀wọ̀ ṣẹ́rẹ́ni tó bá jẹ́ àfáà àbí pásítọ̀, a máa ń wò wọ́n bí ẹni ọ̀wọ̀ because there is a standard behaviour that is being expected from the society pé irú ìwà báyìí lẹ́ni gbọ́dọ̀ máa wò. Gbogbo ibi tó ti ń bára wọn jà yẹn, ẹ ẹ̀ ní lọ bẹ̀ láti máa lọ praise àwọn kan fáwọn kan. Ẹ ẹ̀ ní máa lọ sórí platform kan kẹ lọ máa jókòó síbẹ̀, kẹ lọ máa sọ pé wọ́n sọ pé ewédú fún ẹ àbí wọn ò gbé ewédú fún ẹ. Tó bá dọjọ́ ọ̀la, ẹni tẹ́ ẹ sọ pé wọ́n ṣe é di ewédú kan àbí tí nǹkan kan bá ṣe é lọ́la, àwọn kan wọ́n á fi yọ̀ ọ́, wọ́n á ní ẹ̀hẹ́ ẹ̀ rí wọn, àwọn tó ń bá bàbá Mohbad jà. Ṣùgbọ́n tẹ́yìn bá yọwọ́ yín, wọ́n bá yín jà, wọn ò bá yín jà, tẹ́yìn ṣe gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, bẹ́ẹ̀ gbé yẹn wá sórí afẹ́fẹ́, àwọn tó ń bára wọn jà, tó bá yá gan wọn, ìgbà tó ń bá rí gbà àárí support bàbá Mohbad lórí kíní, kí là ń jà fún? For example, bóyá èèyàn kan ní pa bàbá Mohbad ń sìn, mo gbọ́ bì kan tẹ́ni yẹn ti ń ṣépè pé gbogbo ọmọ tí ya Mohbad bí, gbogbo wọn ló máa pẹ̀lú kò ní rọ́mọ sí. That is the meaning of that is that gbogbo ọmọ tí ya Mohbad bí, wọ́n máa kú lójú ayé ìyá Mohbad. Ẹ má gbàgbé pé ìyá Mohbad, arákùnrin kan wà tó bímọ fún ìyá Mohbad tí ò tọ́ mọ́ Mohbad, tí ò tọ́ mọ́ bàbá Mohbad, bàbá ìyá Mohbad bímọ síbẹ̀. Irú ẹni yẹn, ṣé kọ́ ọmọ tiẹ̀ náà tún kú ni?
Ó ga o.
Now, nígbà tí bàbá Mohbad bá wà, bàbá Mohbad gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, tó bá wá gbọ́rò kan bẹ́ẹ̀ yẹn, nǹkan tí mo expect láti ṣe ni pé tẹ bá rí ha táwọn tó ń ṣépè yẹn bá wò pé àbàbà Mohbad wọn ò láìkí irú nǹkan báyìí, wọn ò ní ṣe mọ́. Ṣùgbọ́n tó bá ṣe tẹ̀yìn náà wá débẹ̀, tẹ lọ jókòó síbẹ̀, báwo lẹ ṣe rò pé máa rí? Kò ń ṣe torí bàbá Mohbad nìkan, ṣùgbọ́n nítorí àwọn tó nígbàgbọ́ nínú Christianity tó dẹ̀ ń wò pé pásítọ̀ ni bàbá yìí. Pásítọ̀ máa ń kọ́ èèyàn sọ́nà ni. Ìgbà míì pásítọ̀ máa ń fi ara gba ẹ̀gbin nítorí àti má làáfíà wá. Ṣùgbọ́n táwọn ò bá fi ara gba ẹ̀gbin yẹn, táwọn náà bọ́ ṣe ń jù tó ń jù padà, tó ń jù tó ń jù padà, á bà nǹkan púpọ̀ jẹ́. Á bà nǹkan púpọ̀ jẹ́. Tó bá ní bàbá Mohbad lọ sí ibẹ̀ yẹn, it's a normal thing. By the time tá a bá wá ń polongo ẹ̀, tá à ń polongo ẹ̀, bí ìgbà ta kàn jẹ́ kí ká máa jẹ́ kí bàbá Mohbad wò pé ẹgbẹ́ bí rí o, nǹkan tí mo ṣe leléyìí o, nǹkan wọn ti rò pé mo ò ní lọ. Ìdí tó fi lè máa rò pé ẹ̀ ní lọ ní pé ẹ ti gbé àwọn ìgbésẹ̀ kan tí ò tọ́. Kò yẹ kó tiẹ̀ máa ronú lọ síbẹ̀ pé èèyàn máa kú, ẹ̀ ní lọ àbí ẹ máa lọ. That is a bad discussion. Mo rò pé yẹ kéèyàn kan máa ronú pé bàbá Mohbad máa lọ àbí wọn ò ní lọ. It is a normal thing tó yẹ kán ṣe. For example, allegedly ni wọ́n ní pé àwọn wọ́n ṣe threesome níbì kan. Ẹ̀yin náà tún wá dórí afẹ́fẹ́, ẹ̀ sọ pé wọ́n ti mọ̀ pé mo like obìnrin. Tẹ́ bá ń sọ orú ọ̀rọ̀ báyìí, even tẹ́ ẹ̀ bá rìn ní gbègbèrè ẹ̀, wọ́n á máa fi lọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ní láti wò pé kí ló dé tó fi ń fi àwọn ìdọ̀tí ra mi lára gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Definitely èmi náà níbì kan tí mo ti ń gbá àwọn ìgbésẹ̀ kan tí ò tọ́. Báwo lèèyàn á ṣe jáde tó lòun support tó dẹ̀ ṣépè fún gbogbo ọmọ tí ìyá Mohbad bí fún yín? Ó túmọ̀ sí pé blessing máa kú lójú yín, ó túmọ̀ sí gbàdúrà máa kú lójú yín. Àwọn ọmọ tí ò wá tán ọmọ yín tí ìyá Mohbad lọ bí kan bí kan, àwọn méjèèjì, àwọn ọmọ yẹn á tún fò sọ́lẹ̀ wá kú. Irú justice wo là ń wá? Àwọn wọ̀nyí dẹ̀ náà máa náwọn dúró, wọ́n ń gbàdúrà fún yín. Irú àdúrà wo nìyẹn? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ náà. Àwọn sọ pé bàbá Mohbad ló pa bàbá Mohbad, ṣùgbọ́n bàbá Mohbad gbọ́dọ̀ wo àwọn ọ̀wà kan tó jẹ́ pé àwọn èèyàn tó ń tẹ̀lé wọn àbáwọn èèyàn tó máa tẹ̀lé wọn lọ́jọ́ ọ̀la gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, wọ́n á wò pé ọ̀nà òtítọ́ làwọn ń tẹ̀lé yìí.
Ok, ẹ ṣeun.
Ẹ jẹ́ sílẹ̀ bẹ́ẹ̀ torí àwọn ẹlòmíì
Ẹ ṣe gan ni sà, ẹ ṣe sà.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa yí.
Ẹ rí i pé ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò, wọ́n ti bá wa fa nǹkan tí ọ̀rọ̀ dálé lórí gan, wọ́n ti sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní good thing ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣùgbọ́n good thing tí ó jẹ́ yẹn, àwọn ò rí bíi pé bóyá wọ́n ṣe nǹkan téèyàn ò ṣe rí.
Téèyàn ṣe rí, bẹ́ẹ̀ni.
Wípé normal thing, ojúṣe wọn tó yẹ kán ṣe, wọ́n lò náà ni wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni.
Hello ma.
Ẹ kú ètò sà.
Yes,
Yes ma.
Ẹ kú àtàárọ̀.
sir.
Àwa nìyẹn o, ẹ ṣe mọ́ mi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Ndé bá sọ kí yín o.
Yes, ma.
Ṣe dẹ̀ take rest dáadáa.
Ah, ẹ wo, I take care.
Ẹ ṣe àlàjì.
Yes ma.
Adúpẹ́ fọlọ́ bẹ́ẹ̀ náà ti máa ń sọ tá a bá ní àní cold ẹ ní ẹ lọ ẹ mú mi tó ń lọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú mi tó ń lọ o.
Bẹ́ẹ̀ni ma. Ẹ ṣe mọ́mì.
Adúpẹ́ fọlọ́.
Yes ma.
Yes sir. So mo kí ayé bọ̀bọ̀, mo kí tìjẹ́, mo dẹ̀ kí everybody, mo kí gbogbo òdìgbé aláyọ̀.
Yes, ma. Yes ma.
Ah, Alhaji iṣẹ́ tó tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin àti Jídé Babs náà ẹ̀ dẹ̀ ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣe rí ní bóyá last week àbí níjọ́ Monday tí bóyá Tìjẹ́ àti Jídé Babs àti Ayébọ̀bọ̀ ni wọ́n sọ̀rọ̀ ni mo fi sọ, àwọn náà dẹ̀ kí mi nǹkan kan káyébọ̀bọ̀ kan kí Jídé Ayébọ̀bọ̀ kan fàyè gbà mí pé mo rí fọ́tò pé ó dàbí pé bàbá lọ kí ẹni tó ṣaláìsí, àwọn náà wá láwọn rí wọn á ní tó bá yẹ pé bó ṣe rí nìyẹn, ohun tó dáa ni wọ́n ṣe. And these are normal things, ṣe understand, tí I expect wọn pé kí wọ́n ṣe. And gbogbo àlàyé tẹ́ ti ṣe níbẹ̀rẹ̀ ètò ni wípé àwọn kan wà, ṣe mọ̀ bí a ṣe máa ń sọ ohun tó máa ń fa pé àwọn èèyàn wà bias ni pé tí a bá ń gbọ́rọ̀, tí a bá farabalẹ̀ gbọ́ra wa yé, then tó bá jẹ́ pé tí n bá sọ̀rọ̀, ohun tí mo sọ tí ò bá ti wà in line pẹ̀lú nǹkan tẹ́ fẹ́ gbọ́, ó ti máa mú biasness wá. Even though ó lè jẹ́ pé at the end of the day, àlẹ́ wọn ni kò jẹ́ kán rí i pé ibi táwọn náà ń lọ ni mò ń lọ, ọ̀nà tèmi kàn gbà ló yàtọ̀. Ni wípé gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ ṣáájú ti sọ̀rọ̀, these are normal thing, expectation àwọn èèyàn, nítorí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ tá a rí i pé ibi tí bàbá ń yà sí ń sìn, òun ló ń dàbí pé àwọn èèyàn ló fi ń dàbí pé distrust yẹn àbí ó ń yà wá lẹ́nu pé bá ṣe rí bàbá tẹ́lẹ̀ kọ́ la ṣe rí wọn. Àní kán má jẹun, àní kán má jáde, àní kán má continue pẹ̀lú life wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ pé bàbá ńlá ti continue pẹ̀lú life wọn. But ṣe rí gbogbo nǹkan òun ló nítumọ̀, especially culture wa ní Yorùbá. Culture wa rich gan. Gbogbo ohun tá a bá dẹ̀ ṣe ló ní ìtumọ̀, òun ló ní àfiwé, òun ló fi dàbí pé àwọn nǹkan tá à ń ṣe, àwọn ìṣẹ̀dálẹ̀ wa, àwọn àgbà ló fi ń mú òwe jáde nínú ẹ̀. Ṣé ó ti ń yé wa? Gẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀, a kí bàbá Mohbad, kì í ṣe pé kí tá à ń kí wọn a fi ń sọ pé wọ́n ṣe something that is way abnormal bí extra, but kọ́ lè mọ̀ wípé wọ́n ní yìnyín kẹ́ni ṣèmí. Ìdí tèmi fi kí wọn ni wípé even though àwọn náà mọ̀nà ọmọ tiwọn, a dẹ̀ wá rí i pé lára ìjà tá à ń jà, lára àwọn tó ń jà fún ọmọ yín, nǹkan tó ṣẹlẹ̀ sáwọn náà, ẹ̀tọ́ wọn ni láti commensurate, láti show compassion, láti empathize pẹ̀lú family yẹn, which pé wọ́n ṣe. Then kì í wá ń ṣe bọ̀bọ́ yìí nìkan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ṣáájú pé ẹlòmíì náà tún wà, obìnrin tán ní ó ṣaláìsí, kọ́lọ́n kó jọ kó bá bo yẹ̀rẹ̀pẹ̀ burúkú kò lójú wọn. Gbogbo àwọn tán fi sílẹ̀, ìdílé, gbogbo àwọn ọmọ tán fi sílẹ̀, kọ́lọ́n kó rán àánú sí wọn, kó ṣọ́ àwọn ọmọ yẹn kán dàgbà, kán dògbò, ibi tí ìyá wọn ṣe dé kán lè ṣe kọjá abẹ. Aláàjì, ṣe wá rí àwọn tí mo mú ní kókó nípa tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ ni pé àwọn nǹkan kan wà tó ń kàn mí tí mo dẹ̀ fẹ́ kí bàbá Mohbad bí wọ́n ṣe ń gbọ́. Wọ́n mú ọ̀rọ̀ kan jáde pé ara àwọn tó ń gbé bàbá Mohbad lẹ́yìn, èmi náà fetí mi gbọ́ nígbà tó nítàn ń sọ wípé ìyá Mohbad ò ní ṣe báyìí kò lórí àwọn ọmọ tó ń kú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀ wípé ṣèbí kátiẹ̀ sọ wípé tí Mohbad là ń sọ, àwọn ọmọ tí ìyá Mohbad bí fẹ́lòmíì kọ́, àbá àwọn ọmọ tí bàbá Mohbad náà tó ṣì wà nílé, àgbàdúrà burú sí wọn. Ìdí ni wípé we have to be careful. Alhaji, ṣe rí, kò sẹ́ni tí ó mọ̀ ṣe o, Ọlọ́run nìkan ló ní déédéé lọ́wọ́. A dẹ̀ ń sọ ní gbogbo ìgbà pé ẹ̀kọ́ ni à ń fi gbogbo nǹkan tá à ń rí yìí À ń kọ́gbọ́n, à ń kòyè níbẹ̀.
La fi ń kọ́ra wa.
Àwọn ọ̀yá wa, àwọn great ìyá wa, à ń bá wọn lórí ètò táwọn náà ń fún wa lọ́gbọ́n, tó ń fún wa nímọ̀, táwọn náà ń dá sí i. Mo dẹ̀ ti rí pé mo àmì lórí platform yìí àti lórí àwọn kọ̀ọ̀kan, ara àwọn arúgbó náà tó ń dá sétò, àwọn great grandmother tó ń dá sétò. Mi ì dẹ̀ ever rí wípé even àwọn tó ń ṣarú A rí àgbékalẹ̀ àwọn ẹlòmíì, but ó ṣe ní láàánú wípé lára àwọn tó sọ wípé àwọn fẹ́ràn bàbá Mohbad, tẹ bá fẹ́ dá ṣètò tí àwọn èèyàn reckon pẹ̀lú yín, you should not use that as an opportunity bullying anybody. Ẹ̀yin àgbà lẹ sọ pé àgbà ò kí ń wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Tí ọ̀rọ̀ bá ta àgbà lára, tó bá tiẹ̀ fẹ́ máa sọ, ìdá kan fi òwe kan fi sọ̀rọ̀ àbí kan sọ ní ẹ̀nà. But ó ṣe ní láàánú wípé àwọn kan máa wọ́n pera wọn ní pé àwọn ń jà fún true justice, wọ́n dẹ̀ wà lẹ́yìn bàbá Mohbad gẹ́gẹ́ báwa náà ṣe wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa pe àwọn èèyàn jáde pẹ̀lú orúkọ tí àwọn èèyàn mọ̀ wọ́n sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa fún wọn lórúkọ just because people are ready, are willing to listen to you, you will be bullying them nítorí pé ẹ fẹ́ give opinion ti yín. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yà sọ́tún, ẹ máa yà sósì, ẹ máa forúkọ tag wọn. But tí ẹ bá lọ sórí platform mi àbí tẹ bá gbọ́ lórí platform mi táwọn èèyàn analyse bó ṣe rí lọ́kàn wọn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n hate bàbá Mohbad. Ẹ ní ṣé bàbá Mohbad ló bímọ? I mean, these are not good enough. Ó dẹ̀ kan èmi lóminú gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ ṣáájú ti I mean, we are mọ́ra wa, orí afẹ́fẹ́ la ti ń gbọ́ra wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
And we are fighting for a true cause. Common goal lájọ gbé dání is a clarion call. Ṣe understand? Èmi dẹ̀ máa mo ní mò ń sọ gbogbo ìgbà pé kì í ṣe pé ìgbà tí ẹnìkan bá kú là ń jà fún justice. Gbogbo àìṣedéédéé tá à ń rí káàkiri láti inú ilé wa gan is injustice, is immorality. Tá bá rí nǹkan tí ò dáa, ó yẹ ká lè sọ síta. Bá ṣe wá ń sọ síta, òun ló máa determine ẹni tá à ń sọ sí bó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò, bó ṣe máa lè ní etí ìgbà àti àyàgbà ṣe bọ̀. Kì í ṣe pé ká wá dé ta onítọ̀hún, Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ oníta ló lè dúró.
Kò sẹ́ni tó lè dúró o. Kò sẹ́ni tó lè dúró.
Ṣé mọ̀, ìgbà míì èèyàn máa sọ̀rọ̀ out of wípé ah, ara ìgbónára ni mo fi sọ̀rọ̀, ṣe understand? But tí ẹ bá tiẹ̀ rẹ tí ó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, tó bá jẹ́ pé nìyẹn lẹ̀ ń address, ó dáa. But tẹ bá tún wá mú àwọn tí wọ́n wà ní surrounding wọn, tẹ wá tún wá ń fún wọn lórúkọ, tẹ ń pè wọ́n jáde, it's uncalled for. À ń sọ pé àwọn wá justice láàárín ara wa, à máa wọn. Inú mi dùn pé, ṣé mo pé Aláàjì, tẹ́ bá gbàgbé ńgbà tí à ń sọ̀rọ̀ pé àwọn tó wà lórí TikTok wọ́n ń join wa, wọ́n ń ṣe wọ́n mọ̀ tẹ́ni àwa náà máa lọ, àwọn tó wà bẹ́ẹ̀ èèyàn báyìí ni wọ́n. Ṣé mo pé mo sọ fún yín join pé Aláàjì, standard tá a fi build radio kìíní wa yìí, òun náà ni ká gbé wọbẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀ mọ́.
So when they go low, àwa máa go high.
Bẹ́ẹ̀ni.
Àwọn èdè kan wà tó jẹ́ pé àwọn tí wọ́n ń gbọ́ wa, ẹlòmíì kì í ṣe pé ó ní agbájá láti dá sétò, but nítorí pé àgbékalẹ̀ ọ̀rọ̀, bá a ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ àtàwọn nǹkan tá à ń treat, tá à ń analyse, ló ń jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ kan máa wá wa wá, kan máa wá sórí ètò wa. Kì í ṣe wípé àwa tá à ń sọ̀rọ̀ yìí a gbọ́n ju àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lọ àbí amọ̀rọ̀ sọ jù wọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
No, ẹlòmíì lóye ju àwa tá à ń jáde láti sọ̀rọ̀ lọ. Ẹlòmíì ò kàn ní agbájá pé ah, láti sọ̀rọ̀. But tí ẹlòmíì, ìjọ tí ẹlòmíì bá sọ pé jẹ́ n tiẹ̀ jáde kí n fi òye tèmi náà kí n fi dá, à á rí wípé níbi tí ọgbọ́n ẹnìkan ti pín sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Lẹ́ńtẹ̀lómi ti bẹ̀rẹ̀.
But pé yes, but pé ká máa relegate ara wa, ká máa bú, ká máa fún àwọn èèyàn lórúkọ, I mean, it's to me nǹkan tí ò ń ṣe nǹkan tó wúni lórí ni kẹ́ máa ṣe àwọn èèyàn bú àbí kẹ́ máa wá àràbù fún àwọn èèyàn, all in the name pé à ń wá just.
À ń gbádùn yín, à ń gbọ́ yín mà.
Tó ń yé yín sà?
Bẹ́ẹ̀ni.
Ó ń yé wa dáadáa.
Nǹkan wọ̀nyí, ẹni tó sọ̀rọ̀ ṣáájú, mo gbádùn gbogbo ọ̀rọ̀ kan sọ. Inú mi dẹ̀ dùn pé wọ́n mú ẹnu lọ síbẹ̀. Kì í ṣe nǹkan tó bójú mu, nǹkan tá à ń jà. Ok, ẹ wo, à ń jà fọ́rọ̀ Mohbad nísìn, ẹnu ẹ̀ la ṣe wà. Ẹ wo mélòó mélòó la tún ti gbọ́ tó tún ti jáde. Àwọn kan wọ́n fight case wọn tó jẹ́ pé ọ̀sẹ̀ ìgbà tí wọ́n give judgement láṣẹ tó gbọ́rọ̀ yẹn, ìmíì tún ti ṣẹlẹ̀. Mélòó mélòó la fẹ́ sọ? Òun la fi ń sọ pé ìgbà tí ẹ máa wò ó, ńgbà tí Lagos State governor tó ń sọ ńgbà yẹn pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú, ṣé mo para ta wá ńgbà yẹn?
Ó ta everybody.
Bẹ́ẹ̀ni, ó ta everybody.
Àríyá the same But tẹ bá wò lé ní ẹ rí wípé gbogbo ọ̀rọ̀ nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa náà láti sọ pé kì í ṣe Mohbad ló máa kọ́kọ́ kú.
Ara ta everybody. Ó ta everybody.
But the thing is that a rí Lagos State governors as an authority, a rí wọn gẹ́gẹ́ bí abiyamọ. Àìmọye àwọn ìyá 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 ló ti bí Governor Sanwó-Olú.
Ṣó ti ń yé wa? But kì í ṣe wípé ọ̀rọ̀ tán sọ wọn ò lè sọ, but nítorí pé àsìkò tí ọ̀rọ̀ yẹn jáde wá, òun ló ń ta wá lára.
Bẹ́ẹ̀ ni, ó bọ́ sásìkò kanra, àsìkò táwọn èèyàn ń kanra
Bẹ́ẹ̀ni.
Ó bọ́
lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
sásìkò kanra, à ń dẹ̀ rí wọn pé gẹ́gẹ́ bí abiamọ, wọ́n lè má mean nǹkan tán sọ, but nítorí pé àsìkò tó bọ́ sí àti pé ojú ta fi ń wò wọ́n pé, ah, bàbá ni yín, ẹ̀yin náà bímọ, ẹ ṣe ń láti pẹ̀lú èdè báyìí. Ṣé báwọn ní gbogbo wa náà wá ń sọ pé kì í kú ṣe pé Mohbad ló máa kọ́kọ́ kú, ṣe understand? But ọ̀nà tí wọ́n fi gbé gbàgbé ńgbà yẹn àti pé tension high, òun ni gbogbo wa fi wò pé, ah, bóyá ọ̀rọ̀ tán sọ kò dáa tó. So ní kúkúrú, Aláàjì, ṣẹ́rí, ẹ jẹ́ ká máa farabalẹ̀ gbọ́ wa tí a bá ń sọ̀rọ̀. Ẹni tó ń sọ̀rọ̀, òun ló mọ ohun tó ń fẹ́ sọ. Ẹni tó ń gbọ́, ó lè mọ pé ohun tí mo fẹ́ sọ lélẹ̀, but tó o mọ ọ̀nà tí mo fẹ́ gbégbá, ò dẹ̀ mọ ibi tí mò ń lọ. Wọ́n lẹ́yìn òun gbénu oníkàmọ̀ọ́kà, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé a máa ń farabalẹ̀ fúnra wa ní ilé ayé, bóyá á túbọ̀ ṣe dáadáa sí i.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìta ń pe àwọn ìjọba wa náà síta, tó bá wọ ọkàn olúkálùkù wa, kì í ṣe kúkú pé bẹ́ẹ̀ náà la ṣe hate wọn, but à ń pè wọ́n jáde wípé kán ṣe nǹkan tó tọ́. Kì í ṣe pé nǹkan extra kan la ní kàn ṣe, but ẹ̀tọ́ wa ni lábẹ́ òfin wípé a níná, wípé wọ́n provide good health care fún wa, ẹ̀tọ́ wa ni.
Bẹ́ẹ̀ni. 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 Ah. Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wá rí i pé àwọn aráàlú wá tiẹ̀ ń pèdè tí ò dáa, aráàlú mélòó lẹ fẹ́ dá lóhùn? Expectation tí wọ́n expect, if what they expect from you is not what they are giving them, we are giving us.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So a ní orí ọ̀fẹ́. Ẹ̀yin náà dẹ̀ lẹ́tún sọ pé if you see something, say something.
You say something.
Tó bá dé àkókò election, ẹ jáde, ẹ gbé manifesto jáde. Tẹ́ ẹ bá gbé jáde, ẹ sọ pé ẹ máa sogúndogójì, ẹ máa ṣe lé, ẹ máa ṣe lé. Lóòótọ́, púpọ̀ nínú wọn lè ní ìfẹ́, intention láti ṣe, but tó bá ti wọbẹ̀, ẹ rí wípé if you can't join them, especially ní African countries wa, if you can't beat them, you join them ni. Wọ́n bí wọ́n fẹ́ silence èèyàn ni. Ẹni tó bá dẹ̀ fi ẹsẹ̀ lélẹ̀ pé kíní ìṣe mo fẹ́ ṣe é, Ọlọ́run á kúkú fún ṣe pẹ̀lú àtìlẹyìn àwọn èèyàn. So èmi kàn tún fẹ́ gbà wá nímọ̀ràn ní, Alhaji, is a good thing tẹ́ mú kínní ìwà. Kì í ṣe kó bóyá pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ti máa rí, àwọn tí wọn ò dẹ̀ rí wọn á ti gbọ́. But gẹ́gẹ́ bí ẹni tó ti sọ̀rọ̀ ṣáájú, tèmi náà dẹ̀ fi kún ni wípé kì í ṣe pé nǹkan tí ó special kan or extraordinary ni bàbá Mohbad ṣe, but gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé àwọn náà tún pa tiwọn mọ́ra, wọn lọ bá màmá yẹn inú màmá, especially nígbà tí màmá ọmọ yẹn ń sọ wípé wọ́n ti ń sọ fọ́mọ àwọn pé disturbing, pé àwọn èèyàn pè àwọn 4 days kó tó di pé ó kú, pé kó lọ jáwọ́, tó dẹ̀ ti ń ṣe ń continue. Alhaji, Disturbing ṣe interview kan pẹ̀lú bàbá Mohbad nígbà tí bàbá tí Mohbad fẹ́ pé bí ọdún kan, tó ń sọ wípé African TV pé ó lóun fẹ́ ṣe rally, òun fẹ́ ṣe kinní kan fún ọmọ, tí bàbá Mohbad sọ pé àwọn ò lọ́wọ́ sí i, pé àwọn dẹ̀ ti sọ pé kó jáwọ́, pé ìgbà yẹn ni bàbá Mohbad wá fi ń sọ wípé bóyá àwọn tó ń fọmọ àwọn gbowó.
Bẹ́ẹ̀ni.
Mo wà ń bẹ̀ nígbà tí mo rí nígbà tí wọ́n fẹ́ ṣe coroner, àbí nígbà tán parí coroner inquest jọ yẹn tán, Disturbing lọ bá bàbá, and you every day nínú ẹ̀ bó ṣe pẹ̀lẹ́rìn pẹ̀lú yẹ̀yẹ́ ló fi bíi pé bàbá, ẹ gbọ́, ẹ̀ ń ṣépè fún wa nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní à, bàbá Mohbad ní rárá, wọ́n wá ṣàlàyé fún un. Ṣe understand? Ṣe rí ọ̀rọ̀ pẹ̀lẹ́, ó máa ń yọ obì tútù lápò ni.
Bẹ́ẹ̀ni.
Tí a bá máa ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ra wa, ìgbà míì máa wà, èmi tí mò ń sọ̀rọ̀, I'm not perfect, I'm not righteous, but nígbà míì bí ọ̀rọ̀ bá ṣe ká wa lára ńgbà míì, à ń fẹ́ react sí impulse, à ń fẹ́ wà emotional, but nígbà míì tá a bá dẹ̀ tún jókòó pé, ah, n tí mo sọ yìí, ọ̀rọ̀ yìí ǹjẹ́ kò ti lágbára jù, à tún pera wa wálé. What does it cost to say sorry? It kò cost wa ní anything.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, à ń pè yín níjà ni. Nobody hates you. Ìfẹ́ yín dẹ̀ la níta fi jáde síta. But ẹ bá jókòó, ẹ máa ẹ wo ọ̀rọ̀ tọ̀tún sọ, ẹ wo tòsì sọ, ẹ wá mú méjèèjì, ẹ kó papọ̀, kẹ wòye tó máa ṣe
Bẹ́ẹ̀ni mà.
Sí ojú kan.
yín láǹfààní. Lára àwọn tó wà nínú yín tó ń sọ pé àwọn ń ṣe pé ńgbà tánìkan bá sọ pé ọmọ tó kù fún ìyá Mohbad kò ní ṣe gbá, kò ní ṣàwò. Yes, ẹni tó sọ̀rọ̀ yẹn, àbí ara ló tà náà.
Ṣé blogger ló ní tọ́?
Tí àwọn ẹlòmíì
Ṣé lára àwọn tó jẹ́ blogger náà ni?
bẹ́ẹ̀ ni.
Èmi ò kúkú, mi ò torí mi ò gbọ́ kí ni ẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni, èmi gbọ́, Aláàjì, mo gbọ́. Kí ló dẹ̀ fà á? Ara bíamọ, torí wípé ẹ̀hún àdúrà tó wà ń bẹ̀, torí ọ̀rọ̀ tí ò lè sọ. Ṣe understand? Òun ni gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí. Okay, and these are people tó jẹ́ pé people wọ́n wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. But àwọn tó ń súnmọ́ bàbá Mohbad, ẹ̀yin nìkan ẹ fi òpin ẹ̀yin lẹ súnmọ́ wọn.
Àwòkọ́ṣe.
Tẹ́yin bá sọ̀rọ̀ tí ò dáa, tẹ bully bàbá Mohbad, tẹ bully Mr. Muyiwa, tẹ call everybody out, Tẹ́ ẹ̀ fún wọn lọ́rọ̀, tẹ́ ẹ̀ sọ pé kí bàbá Mohbad kó dẹ̀yìn lẹ́yìn wọn, nobody will see you.
Ẹ ṣe, mummy.
It is okay for you to do that, but tí àwọn ẹlòmíì bá wá sọ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní rọ̀jò èpè. And another thing tí mo tún fẹ́ gbà wá níyànjú ni pé, Alhaji, àwọn tó jẹ́ blogger, àwọn náà ní blog wọn, àwọn náà ní platform wa, but ẹ má máa feel pé nítorí pé ẹ̀yin lè jáde, ẹ̀yin lè ní platform yín, tẹ́lòmí ẹlòmíì ò sọ̀rọ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ pé àwọn kan wọ́n comment, kẹ́ ti bẹ̀rẹ̀ sí ní wọn ìpè fún wọn. Simply because pé tán bá sọ pé ìwọ náà wà bẹ́ẹ̀, tí a bá careful, à ń sọ̀rọ̀ pé health wa, gbogbo nǹkan téèyàn bá rí kọ́ lè máa fi react. And sometimes àwọn tó ń comment yìí, àwọn tó jẹ́ pé true true follower yín ni wọ́n, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá jáde, tó bá comment àbí tó bá sọ̀rọ̀, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí fún wọn lépè àbí ẹ ti rò pé wọ́n hate yín, how are you going to be objective? How do you embrace other people tó ń wò yín, tó fẹ́ wá join platform yín àbí tó fẹ́ wá listen yín? Báwo lẹ ṣe fẹ́ encourage wọn láti wá listen yín, tó yẹ pé the only thing táyìn fẹ́ ni pé come and praise yín all the time?
Ẹ ṣeun.
Yes, ma.
Ṣe understand?
Ẹ ṣe, mummy.
Tó bá praise yín lẹ́yìn, tó bá sọ àṣìṣe yín fún yín lọ́la, ó ní nǹkan máa fi balance.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So Aláàjì, ẹ ṣe tẹgbẹ́ tó wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń gbọ́ wa àtàwọn tó sì máa gbọ́ wa àti àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú.
Ẹ ṣé gan ni, mummy. Ẹ ṣé gan ni mà.
Ẹ máa bí tó lọ sà.
Ẹ ṣé, mummy.
Ẹ ṣe, àdúpẹ́ sà. Ó dáhùn.
Tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ẹ̀lú, ẹ káàsán o.
Ó dà gbójú ọ̀rọ̀ mẹ́yẹn.
Hello.
Ah, òjò rọ̀nù mọ́tò lọ́dọ̀ yín ni.
Yányán tù.
Alhaji, mo kí yín.
Aláfẹ́ gba yẹ́yẹ́ lọ́wọ́ wọn. Aláfẹ́ gba yẹ́yẹ́.
Yányán tù.
Aláfẹ́ gbà lọ́wọ́ wọn.
Thank you.
Aláfẹ́ gbà kan lọ́wọ́ wọn tó ní kíní.
Bàbá.
DJ Babs J, DJ Babs J, mo kí yín. Ẹ̀yin yàtọ̀ sáwọn. Ẹ yàtọ̀ sáwọn. Alhaji, mo kí yín, akó ètò, akó gbìyànjú. Ah, mo kí gbogbo lé o, àdẹ̀kù kó bá lè dá. Okay, quick one. Thank you for the program. Tẹ́gbẹ́ wálé ni.
Yes, sir.
Just as the first person have said, the second person said as well. There's nothing spectacular. Kò sí nǹkan kan tó wà spectacular nínú pé bàbá Mohbad lọ kí èèyàn tí wọ́n lọ kí. It's a right thing to do. Tí tó bá sọ pé a kì í sọ, ṣẹ́rí, èmi jẹ́yàn kan tó jẹ́ pé ṣẹ́rí etí tó fi tí mo lè máa fi gbọ́ ọ̀rọ̀ àwọn alábòsí àbí àwọn oníbàjẹ́ èèyàn, wọ́n ti gé etí yẹn lọ, wọ́n ti gé etí yẹn lọ tipẹ́. Mi ò wọ́n ti gé lọ tipẹ́.
Mo mọ̀ pé kọ́lọ́ Mo mọ̀ pé kọ́lọ́ fẹ́ sọ náà nìyẹn.
Mi ò ní etí yẹn. Ṣé èèyàn tó bá fẹ́ rojọ́ mi láì dáa, tó bá fẹ́ rojọ́ wa, ó fẹ́ máa rojọ́ wa lábòsí, ó fẹ́ máa wàhálà lé ayé ẹ nìyẹn. You are just wasting your time. Mi ò tiẹ̀ ní dẹ́ lóhùn. Ìyẹn tó wá kọ́ about that, I'm not, mi ò ní time, mi ò ní dẹ́ lóhùn. Now I will listen. Reason tí mo fẹ́ fi listen nítorí pé mo mọ̀ wípé kò séèyàn tó pé. Bóyá tó bá jẹ́ pé kinní tó ń sọ yẹn ó wà lára mi lóòótọ́, so that màá lè ṣàtúnṣe. But tí bá ti rí pé ẹjọ́ òṣì ni wọ́n kàn fẹ́ tó, wàá máa lọ sọ̀rọ̀. Alájí, ṣe gbogbo àwọn tójọ́ yẹn, ẹ jẹ́ kó máa tójú àwọn lọ́lẹ́nu wọn. Tẹ́lòmí ò bá ṣọ́ra, ibi tó ti ń tojó òṣì tó ń tò yẹn á kábùkù. Ẹnu òṣì tó ń tò yẹn, ó ló máa padà fìyà jẹ́, because at the end of the day, a sì ló ní pa pé kí nǹkan má dà. Ó ti yẹn bí ìta ṣe wà yìí, orí kí nǹkan lè dá la wà láti ìjọ orí ẹ̀ náà la ṣe wà, orí ẹ̀ náà dẹ̀ la máa continue láti wà.
Bẹ́ẹ̀ láti máa wà.
So kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú bẹ́ẹ̀ ni, orí ẹ̀ la máa continue láti máa, because àwọn ò ṣe fẹ́ anybody. Ẹ wo everybody tó máa ń pè sórí platform yìí, you see that we are not doing it for anything. A ṣe fún kẹ́nu kan kan bá lè mọ̀ wá. Even most people gan ṣe wọn àti ẹ̀fẹ́ jẹ́ kẹ́ anybody mọ̀ wá gan ṣe ìyẹn tó wá kọ́. We are just doing our own. Ó tọ́ ni, we are just doing our own pé tábà ẹ wò ó sìn, ìgbà tí kinní ṣẹlẹ̀ sí woman tó ṣẹlẹ̀ sí ń sìn yìí, ọ̀rọ̀ jáde lóòótọ́ wípé are these people, ṣé wọ́n ń jáde, ṣé wọ́n sọ̀rọ̀, ṣé wọ́n ń jáde fún justice for Mohbad? Àmọ́ èèyàn tó máa kàn kó má bàa, nítorí àmọ́ èèyàn tó máa kàn náà ni aburú ò ní kàn wá. Tó bá tẹ̀ wá ń pín kó fẹ́ kọ̀yàn, ó fẹ́ kọ̀yàn. Ẹ jọ, ṣé káṣẹ̀ wá sọ pé ní ṣé nǹkan tó bá ń ṣe Nàìjíríà, báwo ló yẹ máa tètè kan àwa tá a wà ń bíbà yìí? Ọmọ mi ò sí Nàìjíríà, àmọ́ èèyàn ò gbọ́dọ̀ jókòó pé ó dìgbà tí àwọn ò wà Selfish.
tẹ́tẹ́lẹ́.
Ìtẹ́bá tá wà ní bíbà yá àwà selfish, lọ̀rọ̀ yẹn ṣe ń ká wa lára. Téèyàn kan bá wá ń bú wa láti ilé, tó ń bú wa wípé àwa kan ọ̀ à like bàbá Mohbad, àbẹ̀ wá rò pé àwa ní time, àwọn ò ní time ẹ̀. Ẹnu tó ní ni ó fẹ́ fi máa tójó òṣì. And ṣẹ́rí bàbá Mohbad, this is my own opinion nípa bàbá yẹn. Bàbá yẹn mọ everything tó ń ṣe.
Alábòsí ni bàbá Mohbad, alábòsí ni bàbá Mohbad. Èmi tí mo sọ bẹ́ẹ̀ lélẹ̀ ṣẹ́rí, èmi, I'm very very simple, open book ni mí. Ìwà téèyàn bá wù sí mi, ṣẹ́rí, Kùránì gan sọ, Kùránì gan sọ, Allah sọ nínú Kùránì, Allah sọ wípé ẹ̀yin èèyàn, ẹ má máa tọpinpin ara yín, ẹ má tọpinpin ara yín. Èmi ọba tí mo dá yín gan sẹ̀, mi ò tọpinpin yín. Kí lẹ wá fẹ́ máa tọpinpin ara yín fún? Èèyàn máa lówó báyìí sí, ẹ máa sọ pé àmọ̀ bóyá ó ṣògùn owó ni. No, don't do that. Oh, nǹkan tó bá rí ni kò mọ̀. Ṣẹ́rí nǹkan, that's why tó yẹ jẹ́ pé mo máa ń lọ straight ní straight lọ́nà mi. Ẹni nǹkan tó bá wọn anybody kó sọ. Ìgbà tí bàbá Mohbad hùwà gidi, à ń sọ pé wọ́n hùwà gidi gbogbo wa. Ìgbà tó ẹ̀dẹ̀ wúwo orí burúkú náà, a máa sọ. Tá a bá sọ, tó bá wùn yín kẹ́ gbọ́, kẹ́ change, ẹ change fúri ara yín ni. Tó bá dẹ̀ wùn yín kẹ́ má gbọ́, ẹ̀yin náà nìyẹn ẹ máa jẹ. Ìgbà pé wọ́n fún bàbá Mohbad ní two sum àbí kinní kan, wọ́n fún yín two sum, wọ́n fún yín bí wọ́n fún yín, I'm not there, I don't know, I don't care. But kókó ni wípé tẹ bá mọ̀ pé ẹ̀yin náà like obìnrin jù, wọ́n fẹ́ gba ibi obìnrin mú yín kẹ má bàa lè sọ̀rọ̀, lè jà fọmọ yín, ẹ dẹ̀ kó ara yín jánu. Bẹ́ẹ̀ tí ẹ wá ṣe mistake pé ẹ lọ ṣe two sum, ẹ má jẹ́ kán fi ìyẹn mú yín. Worst case scenario, ó dà, mo ṣe, ẹ má bínú. Àwọn èèyàn máa ń fíẹ̀fì kan mú yàn yẹ́ ẹ ló bá tọ̀nà ẹ. Èmi ò bínú sí bàbá Mohbad. Ó dà pé àwọn èèyàn ò get nǹkan tèmi ń sọ o. Èmi ò bínú sí bàbá Mohbad torí ọ̀rọ̀ owó. Ṣe rí ọ̀rọ̀ owó tí wọ́n sọ pé bóyá wọ́n sanwó àbí wọ́n ò sanwó, 12 million, 10 million, kìíní kan yẹn, secondary ní lọ́dọ̀ tèmi o. Primary thing tó wà lọ́dọ̀ mi gangan tèmi ń jà fún, tí mo fi dislike bàbá Mohbad, tó fẹ́ jẹ́ pé mo hate wọn báyìí, mi ò hate yàn, mo fẹ́ dàbí ẹ pé mo hate wọn lọ́wọ́ yìí, òun wípé ẹ mọ̀ nípa second autopsy yìí, first one náà mọ̀, second one tẹ mọ̀ nípa èyí, ká tó gbọ́ èsì, ẹ̀yin là ń dúró dè, ẹ̀yin lẹ́ ń fi wá lọ́kàn balẹ̀ pé it cannot be compromised, ìkà kò sí nǹkan tó lè ṣe, ó wà perfect níbi tó wà, ó ṣe kinní kan. Àtìgbà tí result yẹn dẹ̀ ti jáde, tó dẹ̀ sọ fún wa ní pé inconclusive, ẹ ẹ̀ ṣe kẹ wá ṣàlàyé fún wa báwo ló yẹ wà inconclusive. Ṣé material tó ẹ mọ bí tó ti lọ ṣe ni, ibo lọ ti lọ ṣe? Let us dig náà. Ó ṣà ní reason tá a fi ń ṣe kinní. Ṣé material tó fi lọ ṣe ni ò dáa ni? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi rúkú tó pọmọ yẹn? Kí lẹ mọ̀ nípa kinní? Oríṣiríṣi nǹkan la ti gbọ́ tó wà níta. A ti gbọ́ pé bóyá ọmọ yín mọ̀, bóyá àdúrà mọ̀ pẹ̀. A rí pé gbogbo èèyàn tó bá fẹ́ bá àdúrà sọ̀rọ̀, tó bá fẹ́ dígì àdúrà, ẹ máa ń bá wọn jà, ẹ ń bá wọn jà. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ń ká èmi lára ni mo sọ public yẹn o. Kí ni ẹ ń jà fún justice for Mohbad, ẹ ń rìn káàkiri, ẹ ń rìn káàkiri. Kí ló dé tẹ́ ẹ rìn káàkiri mọ́? Kí ló dé tẹ́ jáde síbì kan? We deserve answers for this thing. So ẹ mọ̀ nǹkan tó bá tó ibi tó bá ti ń dùn oníkálukú lóníkálukú ń sọ. Èèyàn tí wọ́n lọ kí again is okay, bó ṣe lọ kí èèyàn yẹn is a, you ask me, is it a good thing? My answer is a very very wonderful thing. Bó ṣe lọ kí èèyàn yẹn, good. Ṣé yẹn máa cover gbogbo àwọn òṣì tí wọ́n ṣe lẹ̀ tó nídìí láti cover lórí ọ̀rọ̀ justice for Mohbad? No, he has a lot of explanation to do to the whole world. Wọ́n ṣe dáwọn popular ayé yẹn lórí pé wọ́n wá justice fọmọ yìí. Ṣé ẹ dẹ̀ pé ayín ní pastor? Ṣé pastor lélẹ̀ tó bá yá wọn? Èmi, I go straight to the point. Tèmi náà bá ṣe anybody kọ́ call me out. Ibi tá a bá ti ń call ara yàn out, tó bá jẹ́ yàn tó nífẹ̀ẹ́ ara ẹ̀, á tètè tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, á tètè padà pé àbí kíní wà lára mi, àbí kò wà lára mi. So téèyàn bá dẹ̀ ti ń ṣagídí, téèyàn bá ti ń proud lórí pé agídí yìí mo ní, nǹkan tí mo ní ni agídí yẹn náà ló máa kó bá. On that note, mo kágídí bàbá Mohbad, kágídí, mo mọ̀ pé máa ń gbọ́ wa dáadáa. Kágídí má kó bá yín, ẹgbágídí lẹ̀, ẹgbágídí lẹ̀, kẹ́ ṣe the needful. Èmi yín advice yín ni o. On that note, mo kí gbogbo lé again. Justice for Mohbad, a máa rí inshallah.
Ẹ ṣé gan sir. Àmín, lágbára Ọlọ́run.
Allah, mo believe gan nínú Allah, a máa rí inshallah. Thank you very much.
Ẹ ṣeun sir.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún.
Ẹ rí i pé wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan ló máa jọ irọ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí gbogbo wọn try láti sọ náà ni wípé lílọ tí wọ́n lọ yẹn, wọ́n ló dáa.
Olùdá.
Wọ́n ní ṣùgbọ́n normal thing tó yẹ kán ṣe náà ni.
Lọ́màtìn ni.
Ṣe ìpọ́tọ̀ ní kéèyàn ṣe nǹkan kí a rí i pé ah, ẹni yẹn try gan o, ó go extra mile láti ṣe kinní yẹn. But wọ́n ní lílọ tí wọ́n lọ, wọ́n ló dáa gan. Wọ́n ní ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé Ojúṣe wọn òun náà ni wọ́n ṣe.
Ó ní wọ́n ṣe yẹn.
Níta fẹ́ bèrè bẹ́ẹ̀ náà nìyẹn pé ṣé lílọ yẹn wà òkè ṣá?
Lílọ yẹn wà òkè lọ́dọ̀ tèmi, gẹ́gẹ́ bí èmi náà ṣe sọ, and it's a normal thing for him to do, torí wípé tí wọn ò bá lọ, àbùkù ló tún máa ta bá wọn, torí wípé lára wa tá à ń jà fún justice for Mohbad náà ni.
Ok.
So lílọ tó lọ o, normal thing ní lọ́dọ̀ wa.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Gbogbo ilé o.
Yes ma.
Iye Èkìtì jẹ́ ń wí tèmi.
Èmi nìyẹn o. Mo tún fẹ́ wí nípa ẹ̀.
Àti kí yín kíkí tẹ máa lò láti sin ọdún tó ń bọ̀, àti kí yín ní kíkí ọdún kan sílẹ̀.
Ojúmọ́ lẹ̀ máa kí mi, gbogbo bí bá ṣe ń wọlé sórí ètò yín náà lẹ̀ máa kí mi, tá a jọ máa kí ọ. Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú ètò.
Yes ma.
Ẹ first of all, mo kí bàbá Mohbad, ó kó abiyamọ ṣe, torí tó bá jẹ́ pẹ́lòmíì ní tiẹ̀ gan tó ti wà lára ẹ̀ láti máa rán.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó rò ó pé bọ́ọ̀ì tó kù yìí tó wà lára àwọn tó ń wá justice fún ọmọ òun, òun ló ṣe lọ. Àdúpẹ́ àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ pé kò ní lọ, kò ní lọ. Bàbá Mohbad, wọ́n ní ìbàjẹ́ ọdún ọjọ́ kan kò tán lẹ́gbẹ̀rún ọdún. Ìwà tí bàbá Mohbad náà ń gbé dání, òun ló jẹ́ kán fi ìlọ́kulọ̀ tán fi ń lọ. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó tiẹ̀ lọ, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, Jídé Bass.
Yes ma.
Mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu ẹ̀ nísìnyí pé nǹkan tá a gbé dání ni ká focus, ká tó focus yẹ. Mo fẹ́ fún àwọn èèyàn kan lèsì. Mo fẹ́ fún àwọn èèyàn kan lèsì ká tó focus. Kẹ́rì orin ni mo dẹ̀ fẹ́ kọ fún wọn.
À ń gbọ́ yín, màmá.
Rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀kan, ohun tó pa wọ́n pọ̀ ni yóò tú wọn ká. Rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀kan, ohun tó pa wọ́n pọ̀ ni yóò tú wọn ká. Torí Bukky Jesse ló jẹ́ kí n kọrin tí dàda ò bá lè jà. Ó láwọn ìyá tó gbójú tí QH Radio tí ò bá lè fún Bukky Jesse àti Rich Grace tí ò bá lè fún lèsì. Ó ní àwa ìyá Rich Grace ní tiẹ̀ tó Poor Grace tó pera ẹ̀ ní Rich Grace, orin tiẹ̀ ni pé ìwọ gangan lọ̀rọ̀ yìí bá wí, Kírísítẹ́nì ẹlẹ́gbin.
Kírísítẹ́nì ẹlẹ́gbin.
Ìwọ gangan lọ̀rọ̀ yìí, Kírísítẹ́nì ẹlẹ́gbin, ẹwẹ̀gbin nínú àgbo ìjọ mi, ewúrẹ́ láàrin àgùntàn, jáde ká má bàa kà ọ́ mọ́ra wọn, Rich Grace ẹlẹ́gbin.
Ṣé Rich Grace bú wa ni?
Tó bórin tiẹ̀ bẹ́ẹ̀ ni ọjọ́ kòrónà náà ló ń bú wa, wọ́n ṣe jáde ní kòrónà náà ló ń bú wa.
Olójú kò ń gbà bú wa.
Bẹ́ẹ̀ ni o, ẹni tó jẹ́ pé òkú Mohbad òun ló pè wá sí TikTok, wọ́n ó wá fi àwa rédíò tátí wà láti tẹ̀kọ́ ṣe, ó wá fi ń wé àwọn blogger.
Ẹ tẹ́ pé ẹ tó lóun ríran sí Elégùṣì tó fi wọlé nígbà yẹn nìyẹn.
Pé àbí iṣu ẹgbẹ́ orí ọmọdé, ṣé rédíò QH rédíò ṣé ó ṣẹgbẹ́ wọn ni? Ṣé kọ́ńtà àti ó ṣẹgbẹ́ wọn ní ìlọ́po lọ́nà ìlọ́po ní 100 fold? Bukky Jesse, ojúbà mi ti fún ẹ, mi mọ̀ pé ò lè wà lára àwọn tó máa bú QH rédíò. Ibi tó fẹ́ bá bàbá Mohbad dé nísìnyí, àmọ́ ibi tó fẹ́ bá dé. So òkú Mohbad ó fẹ́ fi gba glory ni, award tó fẹ́ ìdájọ́ àdẹ̀mọ́ award tó fẹ́ fòkú bu Mohbad gbà báyìí.
Ó ga o.
Du award ìsọnù, award ìsọnù. Ṣé ẹ rí mi tẹ̀mọ́ pẹ́ ṣe máa fẹ́nu bá ọ̀rọ̀ ẹ̀ ní lánàá, torí mi bá wọn bẹ̀rẹ̀ ètò lánàá. Mo lọ kí mọ́ọ̀mù lánàá, prógráàmù ẹ̀ ló ń gbọ́ lọ́wọ́, ó ní kí n wá wò bí Bukky Jesse bó ṣe ń bú QH rédíò. Mo wá ní mọ́mì, ẹ̀yin lẹ̀ ń wo prógráàmù ẹ̀yin ò kí ń wo prógráàmù ẹ̀ mọ́. Mo dẹ̀ mọ̀ pé bí bèmí náà ṣe rí làwọn ẹlòmíín ṣe máa rí, torí ìgbà tó ti ń bú àwọn tó gbé justice dání, tó ti jẹ́ pé ìpè ló fi ń wẹ gbogbo wọn lèmi ò ti ń wo prógráàmù ẹ̀ mọ́. Àti bàbá ẹ̀ sọnù tó máa ń pè sórí program, ó pe bàbá yẹn wọlé, wọ́n jọ ń bú QH radio lẹ́nu Bukky Jesse. Àmọ́ award tó fẹ́ fòkú Mohbad gbà o, tó bá dẹ̀ ti mọ̀ pé òun lè dá nìkan ṣe, kó jẹ́ ká fi sílẹ̀ sí i. A dẹ̀ mọ̀ pé nǹkan tó ń wá nìyẹn, a dẹ̀ ní fi sílẹ̀ fún. Ìwọ wá, èmi wá, oníkálukú ló jọ rìnrìn tiẹ̀ wá.
Àní fi àjọ máa wá justice fún Mohbad yìí kanlẹ̀ porogodo ni. Nǹkan tó mọ mú làyà ẹ̀, nǹkan tó kọlù tó mọ mú làyà ẹ̀ kò ríro, kò ríro. Ayé àárọ̀ bàjẹ́, ayé ọ̀sán bàjẹ́, ayé alẹ́ bàjẹ́, kò tí ì mọ̀. Ọmọ kan ṣoṣo tó bí, ọgbà ẹ̀wọ̀n ló wà báyìí, ọgbà ẹ̀wọ̀n tó fìyà ń ṣayò fún kíjèsì. Bó ṣe rí nìyẹn. Nìyẹn lọ láti èmi lọ, èmi ò sọ̀rọ̀ sí wọn mọ́. Ká gbé nǹkan tá gbé dání, ká fèsì ẹ̀. Èmi mo kàn fẹ́ fún wọn lèsì ni, torí kì í wọn nìkan ló mọ̀rọ̀ ń sọ.
Èní yóò
Aláàjì ò bá lè fún wọn lèsì, àwa tá rẹ̀ dàbí fún wọn lè àwa ń lẹ̀.
Màmá ò ní gbà.
Ó pọ̀ ẹ̀rẹ́fẹ́ wa.
Ìyá Èkìtì ò ní gbà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mọ́rẹ̀mí Àjànsòrò.
Èyí nìyẹn, ibi tá a ti ń depo, tá a ti ń jiyọ̀, èèyàn kan lè wá máa tako káàdá wa, káàdá wa máa dúró wò ó. No, gbogbo wọn ká máa ṣe fraka radio station ní tiwa, fraka ní tiwọn. Àmọ́ pé ìgbà ayé Genesis ni mo tẹ̀ tí ètí ẹ̀ bó ṣe wà yẹn. Ọ̀rọ̀ Mohbad ló tún jẹ́ kí wò bẹ̀ tí ó tún ti forí sánpọ́n. Kò sẹ́lẹ̀ tó kàn mí pẹ̀lú program ẹ̀ mọ́. Ìyẹn lọ síbẹ̀. Ẹ jọ ṣe gbọ́ pé wọ́n gbé bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
À ń gbọ́ ní àti confirm ẹ̀.
Náà ni mo fẹ́ ká ẹ wádìí torí ẹnu ọ̀gá yín Ìbàdàn náà ni mo ti gbọ́ ní lánàá.
A máa ṣe àwọn investigation wa. A máa ṣe investigation.
Bàbá Mohbad, ẹni tí ò like yín o, gbogbo wa la like yín. Ó kàn jẹ́ pé ọ̀bẹ bá ọmọdé lọ́wọ́ ni, ọmọdé ju ọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. A lè torí nǹkan tẹ́ ṣe ká torí àní bá yín wá justice fọ́mọ yín, a sì go ahead. Àwọn tó dẹ̀ set yín, àwọn tó set yín up, wọ́n ní tó bá kọjú sí yín Kẹta, tó bá kọ̀yìn sí tó bá kẹ̀yìn nìkan kẹ́ dèrò ara yín pa.
kẹta. Kẹta.
Àwọn tẹ̀fẹ̀yìn àwọn náà ló set yín up.
Òótọ́ ọ̀rọ̀.
Irú àwọn bùrẹ́sì náà wà lára àwọn tó ń sọ̀rọ̀ tó ń bú QH Radio. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ QH Radio ṣẹ̀ wọ́n báyìí ju ọ̀rọ̀ Yomi Fábíyì tá a sọ. Anybody tó bá ti sọ̀rọ̀ Yomi Fábíyì lọ́dọ̀ ẹ̀, ó ti dọ̀tá wọn. Ẹ̀ṣẹ̀ tá a ṣe wọ́n nìyẹn o. Kì í ṣe pé bóyá ó ti kankan tá a dìídì fi ṣe wọ́n o. Kó ṣàjá àwọn nìkan, àwọn nìkan, àwọn nìkan, àwọn nìkan ṣáà ni. Àwọn nìkan. Àdẹ̀mọ́ bí tẹ́ bá bàbá Mohbad dé nìsín, gbogbo bí tẹ́ bá dé náà la rí. Ẹ dáwó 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 dáwó, owó tẹ́ dá àwọn àmọ́ bí tó yọrí sí pẹ̀lú pathology kan náà lọ ṣe. Kí làǹfààní báyìí? Kí làǹfààní ẹ̀? Ọlọ́run aṣàdáríjọ oníkálukú yín níbi tẹ́ ti fẹnu kọ ni mo lè bá yín sọ. Aláàjì, ẹ máa bètò, ẹ máa bètò.
Ẹ ṣé gan mà, ẹ ṣe àdúpẹ́ mà.
Ṣé bá gbé àjẹbọ̀bọ̀ ẹ o tí gé ọ̀gá nà mo kí gbogbo.
Yes, ma. Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà, ẹ ṣé àdúpẹ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù.
Alhaji, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àsìkò ti lọ mọ́ wa lọ́wọ́. Adúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n bá wa dá sétò. Lápára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Lápá bíbá Ìbálòpọ̀ Abájídé lórúkọ tèmi, ní orúkọ Alhaji Quadri Hamzat, adágbére wípé à ń lọ, abẹ́ lọ nẹnu dé, abẹ́ lọ ṣẹnu déédéé síbí for now, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ànípẹ́ dé. Ẹ ṣé adúpẹ́ o. Àwa náà la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
Láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.